Èmi out ní pé èmi bàbá ọmọ, nítorí pé mi ò wá bá ẹ. Ah, wàláì, tó bá dé èmi ni mo bí Mohbad ni, ayé mi ni bàbá ni, wàláì, máa ti fi ẹ́ ṣẹ̀sìn, èmi máa ti jáde tán fún ẹ, because wọ́n ló pa. Mo gbé ọmọ fún ẹ, ọmọ mi kú mú ẹ lọ́wọ́, ó wá tún láyà láyé, wá jókòó, ó wá ń bá mi sọ nonsense. Bàbá ló ní kí nọ́ọ̀sì máa lọ máa rí lórí social media ni, ó máa ṣòfò ní. Ìwọ ọmọ òfò játijàti, ẹ lẹ́kọ̀ọ́. Irú ìdílé wo ni iná? Níbo lẹ ti ṣẹ̀jáde náà? Èmi gan ìbùkún ẹ̀ nílé ayé mi, ìṣẹ̀dá mi kan, ìran mi kan, generation ọmọ mi kò tún gbọdọ̀ pàdé ìran yín, because curse ni yín. Ìwọ ọmọ òfò, ó pa odindi ọmọ èèyàn, ó tún láyà láyé, ó tún lọ ṣe interview. Ọmọ yìí máa nà ẹ́ fọ́ǹtì wo ló nínú, ó máa láyà o, àyà kú ẹ o. Ó wá jókòó, ń demonstrate, ó ń demonstrate. Ìwọ ń protect ọmọ títí. Ọmọ wo ni, ọmọ wo ni wọ́n protect? Wàláì tàlà ìsúnmọ́ bìlà ihun tẹ́ ẹ ṣe fún bàbá yẹn, wàláì, sórí ìjọba yín tẹ́ ẹ ní tó gbójúlé, tó sọ pé ń kọlu ọ̀wọ̀n ìjọba out yẹn, sórí ìjọba ẹ̀ tó gbójúlé yẹn, mo gbé tí ìjọba eléyìí tó wà bẹ́ẹ̀ tí ò bá fún wa justice, mo pé èyí tó ń bọ̀ láyé kò lè rí bẹ́ẹ̀. Ibẹ̀ làwọn agbọ́dọ̀kọ̀ dé yìí, àwa wo bẹ́ẹ̀ fẹ́ ṣe. Wàhálà justice yẹn, àgbà bá a fomi bò ẹ́ lọ́wọ́, a máa sìn ẹ́ dé bèbè ẹ̀wọ̀n báyìí, àti wà àtọmọ ẹ̀, a máa sìn ẹ́ dé bèbè ẹ̀wọ̀n ni. Ìwọ ọmọ òfò, àti gbogbo àwọn supporter ẹ̀ tó ń support ẹ̀, gbogbo pátá, gbogbo nǹkan tó ìfojú Mohbad rí àti bàbá yìí, gbogbo ẹ̀ pátá làwọn náà máa fojú rí tọmọtọmọ. Wọ́n máa fi ojú rí. Tó bá jẹ́ pé nǹkan tó ń ṣe ó dáa, tó tẹ́ wọn lọ́rùn, tó mọ̀ pé nǹkan tó ń ṣe dáa ni, kọ́wọn náà máa ṣe níṣò. Àwọn náà wá pè é jáde, àwọn aláìní tìjú, àwọn pákọjá ayé group, wọ́n wá pè jáde, wọ́n náà wá jókòó, ó jókòó lórí burúkú. Wọ́n tó yẹ kó wáṣọ dúdú, kó máa ṣopó, ó máa láyà o, àyà máa kú ẹ o. Ta ló ń fún ẹ? Ta ló gúnyán fún ẹ gan tó ní tọ̀bì òṣòro ganan? Ta lẹni tó wà lẹ́yìn gbogbo wọn láti bẹ yẹn máa jábọ́ ni, wọ́n máa jábọ́ ni. Gbogbo ibikíbi tó bá fi ẹ̀yìn sí, wọ́n máa ṣubú dànù ni. Àwọn olórí burúkú má ṣàǹfààní. Kí ló ń gbé ẹ lọ́wọ́ náà tó fi jólẹ̀? Talẹ́ni tó dúró lẹ́yìn tó ní kó máa jó nìṣó, kó máa lọ níwájú, kó máa lọ, kóun máa tẹ̀lé ẹ lẹ́yìn náà? Ó wá jókòó ṣe interview. Wàhálà, ibi next time wọ́n fẹ́ lọ ṣe interview, ibi tó bá gbé fún ẹ báyìí, máa gbóná mọ́ ẹ̀ ń dì ní. Wàhálà, ìwà máa ṣìwí ni, wàá máa kà ní ní pé ohun tó ṣọkọ ẹ, èmi ni mo gun pàṣẹ, èmi ni mo pàṣẹ, bó jẹ́ máa bọ́ lẹ́nu ẹ nìyẹn. Mohbad bá kó sí ẹ nínú gbogbo ibikíbi tí spirit ọmọ yẹn bá sùn, tó bá wà ní wákàtí ọ̀wọ̀ yìí, kó máa gbọ́ báyìí nípa wà bí ọmọ à ń pè níbikíbi tó bá wà, kó lọ kó sí ẹ nínú gbogbo ibi tó bá fẹ́ lọ jókòó sí báyìí, tó fẹ́ lọ ṣe interview báyìí, kó bẹ̀rẹ̀ sí ní kà ìkà, wọ́n kó bẹ̀rẹ̀ sí ní kà bí àjẹmí. Ìwọ ọmọ òfò, ẹnu ara ẹ ló máa fi tó, ló máa fi kà, wàá bẹ̀rẹ̀ sí ní confess pé èmi ni mo gun pasẹ̀, èmi ni mo pa wàá tajọ parí pé ṣe máa sọ nìyẹn. Àti wà àti yọkọ ẹ, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ẹbí òfò, ẹ̀yin ẹbí tó gbọdọ̀ máa jírí, wọ́n bá jírí yín ló yẹ kó sá wọnú ilé padà ni. Bóyá wáyé ẹbí àti fi bú ní Nàìjíríà, ìran wa ò tún gbọdọ̀ pàdé ìran yín mọ́. Ó dé wọ̀ inú igbó rere ló yẹ kó fi gí lé yín tí. Ẹ̀yin ẹbí olórí burúkú máa ṣàǹfààní, ẹ̀yin olòṣì aláìní tìjú obìnrin, ó wá láyà láyé òjókòó. Ẹ̀yin fún obìnrin gan, obìnrin tí ò ṣe òun gan ló pa ọkọ ẹ̀. Irú rubbish tó ń ṣe yìí kò lè ṣe nà. Obìnrin tí ò ṣe òun ló pa ọkọ ẹ̀ gan kò lè bọ́ síta gbàgbà kóhun kó máa challenge bàbá ọkọ ẹ̀. How dare you? Ta ló ń gùn ẹ̀ náà? Àwọn ta ló dúró sí ẹ lẹ́yìn tó ní kò máa jó níṣó? Wàhálà, ẹjọ́ máa jábọ̀ ni, ẹjọ́ máa ṣubú ni, ẹ máa ṣe ẹ̀sìn awọ́rò. Àwa yìí wọ́n máa ṣe ẹ̀sìn, ẹ̀sìn gidi ló máa ṣe. Ìwọ olórí burúkú ọmọ òfò yìí, ó rí bó ṣe rí, ó rí jáde jáde, ó kó sí gidi wo sórí aṣọ tó wọ̀ yẹn gan, ó máa padà ya rẹ̀ sí méjì, ó máa já rẹ̀ sí wé inú ẹ̀rùn mi o. Sórí bí kékeré yẹ kí n fún ẹ lọ́rùn ni, kí n rí ẹ kí n fún ẹ lọ́rùn. Ìwọ ọmọ olórí burúkú ọmọ òfò, ìwọ ń protect ọmọ ẹ. DNA olú wàhálà ìwà ṣe DNA yẹn, wàhálà ìwà ṣe, wà mọ́ mi sí, wàá fẹ́ kú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wàá fẹ́ kú. Ṣé ń gbọ́ mi? Wàá kú. Ìwọ ọmọ olórí burúkú ọmọ òfò jáde jàti ọmọ òṣì. Wo, mo dúró náà fún ẹ báyìí, mo ti wá ń bí o, ẹ̀mí àti ẹ̀fọ́, ìwọ ọmọ òfò olóṣì.
See, let me, sorry, ẹ má
Madam, ẹ kálẹ̀.
Hello, Aunty Comfy.
bínú, Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Do you know what happened? Can you believe that Iya Mohbad was inside that house when Mohbad went to the show that I went to? Iya Mohbad was inside the house.
She was inside. She was there when Wunmi killed Mohbad. Ìyá Mohbad took an oath with Those boys.
Imagine.
The people inside that house, they were about 17. Those boys, they were about 17 that took that oath with Wunmi. They used Mohbad's hair. They used Mohbad's blood to take, I mean, they used it as an oath for all those people. They took oath with Mohbad's hair. They took oath with Mohbad's blood. That day that Mohbad died, I mean, yeah, the day Mohbad died, Iya Mohbad was inside the house. Iya Mohbad took the blood with them. Iya Mohbad took her son's blood. You will always hear Iya Mohbad. Mi ò dá ẹ́ o. Wunmi, I have not betrayed you o. I am not betraying you o. You are the one betraying me now o. Wunmi, I have not betrayed you. You are the one betraying me. Iya Mohbad was inside the house. Hope you understand what Tolani said. Tolani Ọ̀rẹ́níyì. Tolani Ọ̀rẹ́níyì mistakenly uttered that out of her mouth. And not Tolani alone. People around, people inside the house, they have started confessing to people. But it is very difficult for those boys to bring things out because of the oaths they made. Because of the oath they made. Do you understand? They took oath. Wunmi, hey God. Wunmi, in fact, shebi you heard it when they said that anybody that wants to come inside, that Darosha was standing, he positioned himself beside the gate. If you want to come in, you submit your phone. Submit your phone. But you see, people inside that house, those boys inside the house, they refuse to talk because of the oath they took. Iya Mohbad took oath. Let me tell you, Wunmi, let me tell you this. Ẹ jẹ́ bá mi mute. Ta ló ń ṣe kinní yẹn? That's I don't like bringing people up tí má ti fẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ bá mi mute. Ẹ jọ̀ọ́ kí everybody mute. Please let everybody mute. Thank you. Ṣé ẹ ti rí? Ìyá Mohbad took oath. She will always be repeating it. Wunmi, I have not betrayed you. I have not done that, but you are the one betraying me. She was warning Wunmi. Wunmi, remember, remember, but she could not say that. She could not say that out that. Ṣé o rántí ẹ májẹ̀mú tá a jọ jẹ́? Ṣé o rántí oath tá a jọ ṣe? All of them, including Ìyá Mohbad. Ìyá Mohbad took oath. Ìyá Mohbad, you licked your son's blood, right? Hey, wonder shall never end in Nigeria. Ìyá Mohbad, you licked your son's blood. You took oath with your son's blood. Ìyá Mohbad. And look at the damage control Wunmi is going around doing on social media. Let me tell you, continue. Wunmi, continue. Go to ìwé ìròyìn kí náà ti ń pe àwọn aláròyé, go there. Wunmi, you are damaging yourself. You are damaging your character. You have paid those people not to ask you questions on how did Mohbad died in his house. You paid them with this Mohbad's money, Wunmi. You paid those people with Mohbad's money so that you will not be questioned on how Mohbad died. Right? That was what you did. Wunmi, Mohbad worked for his money. You killed Mohbad, Wunmi. You killed Mohbad to inherit Mohbad's sweat. You are still using that sweat to fight him on social media. Wunmi, The only question Baba Mohbad wants is, báwo ni ọmọ mi ṣe kú? How did his son die? And he need the DNA of that boy, nothing else. Even when they are trying to push words in his mouth to talk about royalty properties, kìnìkan, he will tell them that one is secondary. Wunmi, how is Baba Mohbad, how has he been demanding for Mohbad's property? And if Baba Mohbad demands for property, that is his property. Mohbad's property is Baba Mohbad's property. If you don't know, it doesn't belong to you. Baba Mohbad gave birth to his son, and that boy you are carrying is an illegal child. Yes, the boy is an illegitimate boy. Wunmi, you have no part. You have no portion in Mohbad's properties. In Mohbad's royalty. Continue gathering your, what is it called? Your sympathy. Gather your sympathy. Eh? Gather your sympathy. Orí social media ló ti mọ̀. Orí social media ló ti mọ̀. Baba Mohbad need the DNA of that boy you are carrying, of that thing, of that nylon you are carrying. Because Mohbad has denied you. He has denied that son several times. Mohbad asked you a question. Wunmi, tell me the secret of this nylon you are carrying. Tell me the secret. How many times has Mohbad asked you to tell him the secret behind the nylon you are carrying? Mo rò pé orí ẹ̀ ti dàrú. No amount of interview you grant. In fact, go ahead, continue. It only expose you the more. People will only know that you are after the property. And let me tell you, ẹnu ẹ ò ní bá, ojú ẹ rí ni, but etí ẹ ò ní bá. You can only see it, but you will not get there. I am assuring you, Wunmi, you are only seeing that property. Your eyes, your hand will not touch it. You can only go away with the money that Mohbad has kept, maybe that both of you, that you knew when you knew where he kept it, you knew how the money was, or you knew, both of you knew about the money and he kept it somewhere and you knew about it. You can only go away with that if you can. But you see, that Orchid house that belongs to Mohbad, that you kept on saying that that Orchid house was a rented apartment. Your well ò ní kàn, ojú ẹ rí ni, but your hand will never touch it because that house belongs to Mohbad. Wunmi, go ahead. Go ahead, continue with your interview. And if Baba does not even want to grant another interview, Baba had already said this in the same place, this TVC. Baba had already gone there, but let me tell you, if Baba should continue doing interview, if Baba should go there again to go and say he wants to debunk, they will only believe what they are paid to believe. Let me tell you this. They will choose to believe what they want to believe. Forget about pé kí bàbá lọ máa counter. Forget about it. And the day Baba went there, shebi you see how they were trying to put words in Baba's mouth. You see how they were rushing Baba Mohbad. They were rushing him as if they want to, as if they should just open his mouth and they should just be vomiting in Baba Mohbad's mouth. They were rushing him as if, honestly, they will only believe what they want to believe. They are being paid to believe, to ask, I mean, to ask the questions of what they want to ask. Why can't they ask Wunmi, "Wunmi, how did Mohbad die?"
Is it too ambiguous to ask? No. No, Wunmi, continue. Go to Yoruba, Ìròyìn Yoruba, go there. Baba had already gone to all these places and he has spoken his mind. They wanted to even put to make the to, they wanted to force him to say that he's after property, but he told them he wants two things. First, BBC Yoruba, yes, he wants two things. Báwo ni ọmọ mi ṣe kú? TVC, how come tẹ́ fi shy away? She went to shoot. He shied away from asking that same question. How did your husband die? Can you please explain? They shied away from it. TVC, you also shy away from it. Are you not ashamed of yourself? So what Wunmi came to do was she paid you and she designed the type of question you are to ask her, right? That you should not even go there. Don't go there. Don't ask me about how my husband died. She was busy talking about bully, bully, bully. And you cannot ask her, was it bully that killed Mohbad on that Sunday stroke Monday? Was it bully? Who bullied Mohbad in the house? And Wunmi, they ask you, have you been fighting with Mohbad in the house? You said no. You said no. There was nothing of such because we are young couples. We have not been fighting. I love him, he loves me. Wunmi, Nemesis will catch up on you. Nemesis will catch up on you. Dawa class, Nemesis will catch up on you. Paita, Nemesis will catch up on you. You will meet your Waterloo. Both of you, you will meet your Waterloo. Whoever that is behind Wunmi suddenly coming out to come and lie to the public. You will all meet your Waterloo. You can only say that to the public. You can only generate public sympathy. You cannot do that in the court. What you told them is different. What you told the judge, what the judge recorded against you is totally different from what you are coming out to talk about. Wunmi, you will meet a Waterloo. You are a liar. You are only a drama queen. You are a comedian, Wunmi. You are a comedian. You will only gather the public sympathy for a while. Wunmi, you will only gather commenters that will be hailing you. Oh, the emotional blackmailers. You will only gather there. But for a while, that is not what is going to happen in the courts. Are you mad or something? You're only doing social media stunts, àbí kí náà pé. You're only doing that for a short period of time. When the time begins, when the coroner court begins, when the legal theater, the legal drama, gone, gone, when it begins, you will ever regret ever going out to fabricate fallacies. Ó ti gbọ́? You're only doing that to attract commenters, to attract lovers, because most of your lovers, they have left you. You came out to come and renew your strength, to come and paint yourself. Let me tell you, people know what they know. People know what they know. And those boys inside that house that has taken oaths so that they will not talk. Let me tell you, Mohbad will deal with them. One after the other, they will talk. Tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí ni òtítọ́ máa bá. Ọjọ́ kan ṣoṣo báyìí òun ni òtítọ́ máa bá. Wunmi, let me tell you, the legal will take its course. Okay?
What you are saying now on social media is quite different from what is in the coroner inquest. It is quite different from It is quite different from what you are doing outside. What is in the court is quite different from nǹkan tó ń ṣe níta. Though, see, you will have commenters, you will have all those emotional blackmailers, but let me tell you, it cannot last. Those people that are praising you now because of your cleaning of eyes, you're doing this, you're doing see, they will be the one to bash you tomorrow. Let's wait and see. Let's wait and see. When two elephants fight, the grasses there suffer. It is your Liam that will suffer what is going on right now. Okay? Your Liam, your nylon Liam, will suffer it. Ṣó sọ pé orí ẹ̀ burú ni? Wo ló ṣì? Yọ̀yọ̀ Yọ̀yọ̀, ṣe fẹ́ bá wa sọ̀rọ̀ ni?
Wọ́n ní Yomi stream Wùnmí pé kẹ́ stream ẹ̀. Wọ́n ní Yomi stream Wùnmí pé kẹ́ stream ẹ̀.
Ẹ kú ojúmọ́.
Mo ń bọ̀.
Kò ní tú yín mọ́ ní kọ́fí o. Ohùn yín ọmọ dùn ni, kò ní kan láíláí àti gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sí i. Ẹ ní délé bòkú ọmọ, ìnira ò ní bá yín lórí tẹ́ ẹ kó jọ.
Ẹ jọ̀ọ́, Facebook.
Bó tilẹ̀ wù kí Wùmí ọ
Facebook, ẹ jọ̀ọ́, ẹ máa sọ̀rọ̀ yín lọ náà, mò ń bọ̀ kí n sáré arrange ẹ̀, mò ń bọ̀.
Bó tilẹ̀ wù kí Wùmí ọ sáré tó, òtítọ́ ni ó lékè. Ìwọ olórí burúkú kan tó o béèrè pé kí ni kú tó pa ọkọ àǹtí Kọfí, so wá mọ̀ pé bàbá ọkọ àǹtí Kọfí, ìyá ọkọ àǹtí Kọfí àtàwọn àbúrò ọkọ wọn, dojúmọ́ ni wọ́n máa ń ṣàdúrà fún àǹtí Kọfí, torí pé nǹkan ló pọkọ rẹ̀. Wọn ò sì wá síta wá béèrè lọ́wọ́ yín lágbàáyé pé ẹ bá wa bí Kọfí o, kí ló pọkọ rẹ̀ o. Wọ́n mọ̀ pé ikú Ọlọ́run ló pa ọkọ wọn, ikú rọ̀rùn, ikú ìdùnnú sórí báyé wọn ti ń ládùn ìlójé wọn lẹ́nu ọ̀rọ̀. Wàá rí pé bí Wùmí bá sọ̀rọ̀ kan lónìí tó jẹ́ ẹni tẹ́ ń tẹ̀lé, èpè ní gbogbo ayé máa fi ń support ẹ̀ níjọ́ kejì, torí pé gbogbo yín lẹ mọ̀ pé ikú oró ló fi pa Mohbad. Èyí kíwù rẹ náà wá lè béèrè lọ́wọ́ ẹ̀, torí pé o fẹ́ jèrè ọmọ, ọ̀fẹ́ délé bòkú ọmọ. Ó yẹ kí wọ́n gan lè béèrè pé Wùmí, kí ló fi pa Mohbad? Bó o ló ṣe kú? Ṣe rí gbogbo àwọn tó ń béèrè ọ̀rọ̀, àwọn tó ń invite Wùmí, tó ń ṣe interview fún Wùmí, wọ́n ń gé ọ̀rọ̀ ibi tán ti béèrè pé ikú wo ló pa Mohbad, wọ́n ń gé yẹn sílẹ̀ ni, wọ́n gbé jáde ni. Ó ṣeé ṣe kán máa béèrè, kó jẹ́ pé àwọn Wùmí náà plan láti máa gé àwọn nǹkan yẹn kúrò, torí pé kò mọ ohun tí ó wí, ọmọ pé òun lòun pa. Tẹ́yìn bá pè ní ìsìn tán bá bí Wùmí dá àtàwọn tí ń tẹ̀lé, kó wá sórí platform yìí ká wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ikú wo ló pa Mohbad. Bí ò bá jẹ́ pé àtibí náà ti máa lọ jail ẹ̀ ni wọ́n ó ti gbé e. Ẹ pé Wùmí wá kó wá sọ nírú bí ká béèrè béèrè bó ṣe ṣe fún láwùn yẹn, káwa náà béèrè lọ́wọ́ ẹ̀ bí pé Wùmí, báwo ni Mohbad ṣe rìn délé níjọ́ Sunday tó fi lè dòkú mọ́júmọ́ Monday? Yóò ní bó o ṣe ṣe àtẹ̀yìn tẹ́ ẹ jọ ṣe. So wá rí ìwọ Abọ́sẹ̀dé, kò dùn mí fún ẹ o, kò lè dùn mí fún ẹ mọ́, torí pé ẹ̀dá tí ò ní jèrè ayé, tí ò ní láyọ̀, tí wọ́n bá tiẹ̀ jẹ́ lọ́la, àárọ̀ rẹ̀ ni ó fi sí ọwọ́ ẹ̀ hàn, torí pé èsì ẹni tí ọ̀tọ̀ sẹ́lẹ̀ jẹun ọmọ ni o, tó jẹ́ pé oúnjẹ tó kù tó jẹ oúnjẹ ẹkún àti ìnira àti ìyọnu lókù tó fi ẹnu rẹ̀ máa gbàjẹ oúnjẹ òdì ẹsẹ̀ èpè ńlá Bọ́sẹ̀dé ọmọ jẹ sẹ́nu ńlọ́fà tí ń ṣe sí ẹlẹ́ran ara ní ọ̀sẹ̀ èèyàn ní ẹ ọmọ tó o bí nínú ní ọjọ́ kan tí wọ́n sì ń sọ fún ọ pé ògo ayé rẹ̀ kan nu, torí ọ sọ fún wa pé nínú tàfí tó ń ṣe pé wọ́n sọ fún ọ pé gbogbo ọmọ tó o bí, bí Mohbad ṣe yàn ṣẹ̀dá làwọn yòókù náà yàn. Ìtọ́ sọ ni pé láti ìgbà kẹ́ ẹ tó bí, láti inú oyún ẹ̀ náà ti sọ pé ọmọ ológo ni, o sì wò sùnsùn ọ̀pá ológo rẹ̀ dànù, òde lè sọ̀rọ̀. Wọ́n pa á lójú ẹ̀, òde lè wí. Ọmọ yẹn wẹ̀nú àgbàrá ẹ̀jẹ̀, kò sí ẹ́ láàánú. Abọ́sẹ̀dé, èṣù ní ẹ láyé tó ọwọ́ èsì abiyamọ, ẹranko èèyàn ní ọ́ láwùjọ. Bó ti wá léwu kó o bo Wùmí láṣìírí tó, ìwọ ló ń bo Èdùmàrè tó dá ìwọ tó dá Wùmí yóò tú àṣírí yín. Bó ti lè wù kẹ́ ẹ sáré kẹ́ ẹ bò tó. Má.
Ó ti tó, ẹjẹ́ máa gbọ́ Yọ̀mí.
Okay.
Ẹ ó dà tó kàn ṣe ń síbì kan ní jàre.
I'd like to recognize Chairman, all APC world chairman.
Ọmọ ní check ẹ̀ gan.
Àwọn ògbómúlérò nìyí.
Nǹkan tó ń ṣe nìyẹn.
Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́.
Ah, kí ni Yọ̀mí ṣe? Yọ̀mí ò ṣe.
Justice for MC. Justice for MC.
MC ló ń ṣe náà. APC ló ń ṣe o.
Kí ni ẹ lè yọ tèmi sọ́tọ̀?
Ah. Ẹ dẹ̀ wá, ẹ dẹ̀ ẹ wọ, ẹ máa wo nǹkan dáadáa kẹ́ tó máa sọ pé kéèyàn máa dàgbà.
Àwọn commenters wọ̀nyẹn ni. Ẹ wọ́n náà stream Yomi, ẹ ó stream Wùmí.
Mo rí, mo kàn ṣe bíi pé mi ò rí ni. Mo rí, mo ṣe bíi pé mi ò rí ni.
Èmi tí wọ́n débẹ̀ bọ̀ ó ní mo ṣe ignore gan tí mi ṣe sọ̀rọ̀ mọ́ ńgbà tí ìyá Ọ̀yọ́ make submission.
Ìyá yẹn, má bínú jàre. Ṣẹ́rí at times, àwọn commenters yẹn, wọ́n máa ní, "Ah, go to kinní kan, somebody is live." Irọ́ náà ń pa o to distract you. Ẹ má máa, ẹ wò ó, ẹ jọ tó rọ lọ́hùn, ẹ̀yin tẹ́ bá ti wà lórí panel, ẹ má máa sọ pé kí n máa tẹ́ bá ti ka comment yẹn, ẹ má máa sọ, ẹ má máa call attention mi sí mọ́. Ṣó ti eyín? At times tí mo bá rí, màá fọgbọ́n check ẹ̀ fúnra mi, mi ní distract nǹkan tá à ń ṣe. Màá sáré check ẹ̀, màá ti rí i pé irọ́ náà ń pa, màá kàn mo lè mute ẹni yẹn. Ṣó ti eyín? Bọ̀ ẹ̀yin tẹ́ bá wà lórí panel, ẹ má máa call attention mi sí. Ṣó ti eyín? Mo ti rí tẹ́lẹ̀, but mo kàn ignore ni. Mo rí comment ẹ̀, mo ignore because bọ́n ṣe ń ṣe nìyẹn. Ó yá, ẹja continue. Yọ̀ọ̀yọ̀, ẹ continue.
Wùmí, bájẹ́ ẹ bá pẹ́ láyé jù bẹ́ẹ̀ lọ, ẹran ògún ní í ṣe. Iṣẹ́ ọwọ́ rẹ yóò gbé ọkọ̀ jàǹbá. Ó dẹ̀ lórí láyà, ó dẹ̀ tó ń ṣe interview, wọ́n ń gbé ẹ káàkiri. Ah, ikú mọ̀ pa àwọn alátìlẹ́yìn ẹ o. Alátìlẹ́yìn ẹ, wọ́n mọ̀ jẹ́ òfo láyé tí wọn ò mọ̀ ní jèrè ọmọ o. Alátìlẹ́yìn ẹ mọ̀ ṣẹ̀sín láyé. Àwọn tó mọ̀ support Wùmí, gbogbo òdílé wọn mọ̀ pòfo lórí wọn. Wọn ò mọ̀ bá òdodo lẹ́nu wọn. Irú èèyàn wo gan-an ni kákà yín máa tí Ìyábọ̀? Ẹ bá wa ń pọ́n yín lé pé èèyàn ni yín, irú ẹ̀dá wo gan-an lẹ jẹ́ nínú ayé Mohbad? Irú ìlapa wo gan-an lẹ̀yin ń là lẹ̀ fáwọn èrò ẹ̀yìn yín? Àǹtí Ìyábọ̀, kí ni iṣẹ́ rere tẹ́ ẹ gbé ṣe lórí justice fún Mohbad? Ṣé ń tẹ́ ẹ fi pilẹ̀? Ṣé ń lẹ fi end ẹ̀? Ṣé kìí ṣe wípé ẹ wo property Mohbad pé ẹ jọ mọ́ jẹ́ ẹ mọ̀ control Wùmí? Ṣé kìí ṣe pé yẹn ló sún yín débi tẹ́ ẹ dé yìí? Kò yé mi. Ebe ẹ sọ pé oore Elédùmarè ń bẹ lọ́wọ́ yín ni, àṣọ oore irọ́ ní ń bẹ lára yín, àṣẹ ìsẹ́ni yìí. Ẹ wá ti Tanzania dé, ẹ wá di pé ẹ̀ ń tarí Wùmí pé kó lọ mọ̀ ṣe interview. Bó ṣe lọ́nà 100, yóò lu ẹ̀wọ̀n, wọn ó fi páńpẹ́ òfin gbé e. Kò lè lọ lọ́fẹ̀ẹ́, kò lè lọ lọ́wọ́ òfo, torí ohun tó hàn sí ẹ̀yin gangan ni ọmọ yẹn dẹ̀ ti jẹ́wọ́ fún yín. Ẹ̀ẹ́dẹ̀ rántí ijọ́ tí èmi àti yín ó sùn tá à ní í jí. Ẹ rántí ijọ́ tẹ̀yin náà kúnlẹ̀ tẹ́ ẹ bí àwọn ọmọ yín. Ẹ dẹ̀ rántí wípé kò pọ̀ lọ́wọ́ yín, kò sì pọ̀ lọ́wọ́ ẹni ó bí Mohbad. Ẹ rántí wípé bó tilẹ̀ wù kọ́mọ ẹni kó burú tó, àìlè fẹ́kùn pàjẹ́ o. Ebe yìí lẹ bọ́ ta lẹ ń bully Sam Larry, lẹ ń bully Naira Marley, lẹ bọ́ ta lẹ ní kán wá sọ kú tó pa ọbẹ̀ Elégùṣì. Ẹ má sọ pé ẹ mọ Mohbad, ẹ má sọ pé ẹ̀yin kọ́ lẹ̀ rán Sam Larry. Ebe yìí lẹ pè wá sí. Kí ló wá dé tẹ́ ẹ wá lọ gba Wùmí sọ́dọ̀, tẹ́ ẹ jẹ́ kí Wùmí ó lè sọ òdodo, tí ẹ ti Mohbad lẹ́yìn, tẹ́ ẹ tì í lójú, ẹ wá lè tì í lẹ́yìn nígbà tí ò sí ń bẹ̀ mọ́? Kí ló dé tẹ́ ẹ gbé ilé ayé, tẹ́ ẹ wá gbẹ́ kòtò, tẹ́ ẹ da omi sí, tẹ́ ẹ wá gbé ilé ayé yín lé lórí, tẹ́ ẹ gbé ayé òfo? Torí òfo ni ayé fún ẹni tí ò bá sọ òdodo, kódà òfo ni fún, òfo ni fáwọn ọmọ tó bí. Ẹ wá lè sọ òdodo mọ́. Kí ló lè mú yín má lè support Mohbad mọ́? Irú kí ló lè ṣẹlẹ̀ sí yín? Irú kí lẹ lè rí? Àní ká ẹ má gba Liam wò torí pé ẹ̀bímọ tọ́pọ̀ ọmọ wọn yín.
Ṣé ẹ mọ̀ pé ni ó bá rárá rárá tó bá ṣe tán tí ọ̀rọ̀ orí burúkú wọlé fúnra ẹ̀ ní ọ̀fọ̀ ọmọ àlè wọlé tí í dalérú agbọ́pẹ́ ra Liam sọ́dọ̀? Kí ló wá dé tẹ̀ sọ pé kí Wùmí ọ lọ sẹ̀wọ̀n rẹ̀ kẹ́ ẹ gbọ́mọ sọ́dọ̀? Kí ló dé tí ẹ lè sọ pé kí Wùmí sọ òdodo? Bá bọ́ parọ́ títí títí yóò kú, kó wá sòtítọ́, kó kú sórí òtítọ́, ọ̀sán yìí ju irọ́ tẹ́ ẹ ní kọ́mọ yìí máa pa lọ. Ẹ rí pé èèyàn burúkú ayé òun ọ̀run lẹ jẹ́. Ẹ rí pé ẹ lótìtọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń support Wùmí. Ẹ rí pé kì í sabiamọ. Ẹ rí pé ó jọ wá lójú fún yín, àbá yín níbi ó ti yá bá yín, ẹ rátúbọ̀tán yín. Kódé èèyàn tí ò dá sí rárá nínú àwọn tán ní àwọn ń ṣe movie bí yín, ó sàn ju ẹ̀yin akídanidání obìnrin àtàkídanidání ọkùnrin tó lóun dá sí lọ, tí a rí nǹkan kan tẹ́ ń fi ẹ̀tàn àti kówó jọ, tó jẹ́ pé bí owó bá wà lẹ́ẹ̀mọ́ ńlẹ́ẹ̀mọ́. Èèyàn burúkú ni yín o, èèyàn ìkà ni yín, ẹ sì bí ti yín. Gbogbo kálukú wa ìlàsìgbẹ̀sán tá a bá ṣe lórí Mohbad, àtiwọ́ tó ṣeré fún lójú ayé, àtiwọ́ tó ṣe bí, gbogbo yín lẹ kó ẹ̀san pamọ́, gbogbo yín lẹ gbà. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, a ní sinmi. Wùmí, òun wò ó pé bóyá bẹ́ẹ̀ ṣe ń ṣe bàbá yẹn, bàbá òòṣà wò ó, ẹ̀rù ọ̀bọ ọmọ ogun, bẹ́rù bá ń bà yín ẹ wí fún wa, ẹ̀rù ọba bàbá lọ́ba, bẹ́rù bá ń bà yín ẹ wí o, ẹ̀rù ọba bàbá lọ́ba. Èèyàn tí ò jẹ́ gbì kò lè kú gbì, torí pé bàbá yìí ọmọ níbi ikú tó pa ọmọ, ń béèrè lọ́wọ́ yín ni pé kí ló fi sí ọmọ mi? Ṣé yẹn ló wá kù pé ká ẹ lọ máa dáná pé ẹ fẹ́ dáná ogun yá bàbá yẹn? Irú ẹ̀dá wo ni yín? Bó tilẹ̀ wù ká ẹ sáré tó, iwájú lẹ́ẹ̀bẹ̀lẹ́dùmarè ọba mi òkè òkúrebi kan. Gbogbo yín tẹ́ ẹ níbi tẹ́ ẹ ń lọ, òun lẹ́ẹ̀kanjú débẹ̀, tọ́rẹ́ ẹ̀kanjú kú ni. Gbogbo ẹni tó mọ̀ nù kú tó pa Mohbad, tó fi ojú rẹ̀ rí ẹ̀jẹ̀ Mohbad báyìí, tí ó sì sòdodo, gbogbo yín pátápátá lẹ́wọ̀lẹ̀ lọ bá. Ẹ rí pé ìkà ni yín, ẹ̀yin ajẹ̀bi yìí, ẹ̀yin ìkà. Ẹ̀dẹ̀ ń tẹ̀lé ọmọ yẹn, ń support, ẹ̀dẹ̀ bímọ sílé, tẹ̀ẹ̀dẹ̀ wò páyìn náà ṣiṣẹ́ lẹ̀ fẹ́ jèrè lálẹ́. Ẹ̀ẹ́dẹ̀ lè bí ọmọ yìí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe interview fún Wùmí, tí ẹ lè bí pé nǹkan fẹ́ mọ̀ nìkan ni pé ikú wo ló pa Mohbad. Ẹbí kú Mohbad ló mú Wùmí tata mọ Wùmí àtìrẹ́ rí. Ta ló mọ̀ wọ́n rí? Ta ló rí wọn rí? Ẹbí kú tó pa Mohbad ni wọ́n ń béèrè lọ́wọ́ yín pé ikú wo ló fi pa Mohbad? Wùmí, báwo ló ṣe jẹ́? Kí ló mọ̀ tó pa Mohbad? Ẹbí yẹn ló yẹ ká ẹ bí. Ẹ wá ń bí lọ́rọ̀ DNA, ọmọ tí àmọ̀lá rẹ̀ tẹ́ ẹ̀ mọ́jọ́ tí ó lò, ọmọ tó jẹ́ pé ẹsẹ̀ ìyá rẹ̀ ń tẹ̀lé lẹ́yìn. Ẹ wá lè call Wùmí pé ká ẹ bí, ká ẹ béèrè pé Wùmí, báwo ni Mohbad ṣe kú gan? Ikú Mohbad la fẹ́ mọ̀. Ikú Mohbad ló ṣokùnfà DNA Liam léyìí tán sí kálukú pé Liam yẹn, àmọ́ bí a ti rí, àwa kọ́la ní àfẹ́, kèé sí ọmọ bàbá wa àfẹ́. Béèyàn bá gbọ́ ọmọ tí Wùmí bí wò, èpè ní ó pààrọ̀ ń tọ̀hún, torí pé ẹsẹ̀ ara Wùmí ń tẹ̀lé Liam kiri ni. Ẹ̀yin ẹni ibi yìí, ẹ wá lè bí nìyẹn wà ń wí wátawàta, ṣe é fẹ́ sà ni? Gbogbo bí Wùmí bá fẹsẹ̀ rìn dẹ́gẹ́ mọ́tò jẹ́ ntàn yín, wọ́n mọ̀ sunkún bẹ̀ léraléra ni. Ṣe é lólórí burúkú ni yín? Gbogbo bí Wùmí bá dẹ́sẹ̀ wọ̀, kèé ṣe léere. Sẹ́yìn ò rí àwọn ọ̀ràn tí Wùmí jáde lára wọn ni pọ́n gangan òwúlò ayé mọ́. Gbogbo ọ̀ràn tí Wùmí bá tọ́mọ tọ́mọ Wùmí rí tí ń bá Wùmí ṣe, gbogbo wọn náà ní di ẹni ẹ̀sín láwùjọ. Irú iṣẹ́ rẹ̀ wo lẹ wá wò pé Wùmí ṣe? Irú èèyàn wo ni Wùmí jẹ́ tẹ́ ẹ wá ń tẹ̀lé Wùmí, tẹ́ ẹ rí irọ́ tí ẹ bẹ̀rù ojú àti sun yín? Ẹ wá ń wò pé ó fẹ́ frustrate bàbá. Gbogbo èyí tẹ́ ẹ bá lọ́wọ́ ń bẹ̀, ẹ ní lálàáfíà, ìgbádùn ayé ò ní bá yín lórí pé kí ló pọ̀ ọmọ mi. Ó wá ń parọ́ ńláńlá sáàmì ẹ lónírọ́ tẹ́lẹ̀ ni. Ìwọ tó jẹ́ pé bá kọ́kọ́ mọ́dì rẹ kùsùkú ayangan ló pè sùkú yangan ló ní rí ndí rẹ. Ìwọ oníranù yìí, ó ń dòkúdò ìkà, olórí burúkú. Gbogbo wọn tí ń tẹ̀lé ọ, wọn nàgà báyìí, wọn lanú lẹ̀, wọn èmú sọ̀rọ̀ wọn.
Wọ́n ná gàbá yìí ni wọ́n ganu sísòro ní lágbára ló Elédùmarè. Gbogbo àwọn tí ń kọ́ ẹ, tí ń kọ́ lẹ̀, tí ń kọ́ lẹ̀, tí wọ́n ní kó lọ mọ́ wí bó tí ń wí, gbogbo yín lẹ́jọ̀ nàgà mú ṣòro ṣiṣẹ́ ṣiṣẹ́ ayé ó sì bọ̀, ó tiẹ̀ ti bọ̀ already. Toró ti sọ pé Mohbad is dead night, ọlálẹ́ ló kú. Ìwọ ló sì ń parọ́ tẹ́lẹ̀, onílọ́sàn ló kú lẹ ànọ́ọ̀sì nínú mọ́tò nínú níbi tó lọ tẹ̀ síngẹ̀ payányán tán. Olórí burúkú ìka àárí ojú ẹ̀ nígbà tọmọ yẹn kú nínú mọ́tò. Wùmí dẹ̀ ń bẹ́ ń bẹ́, ọ dẹ̀ sáré ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, orí pé sẹ́yìn ti dán, ọ wá lọ bọ́nú mọ́tò mi. Àwọn olórí burúkú òpònú kan ní ẹ wá ṣe Mohbad is dead. Gbogbo yín náà lẹ́ẹ̀dọ̀kú lẹ́ẹ̀dẹ́ẹ̀dì papọ̀ pé tẹ́ ẹ mọ̀ òdodo, tẹ́ ẹ sọ, tẹ́ ẹ mọ̀ pé láti ilé lẹ ti gbé Mohbad jáde lókù, tẹ́ ẹ wá tẹ́ ẹnu mọ́tò, tẹ́ ẹ wá sọ fún wa pé Mohbad is dead. Gbogbo yín náà lẹ́kù, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ilé ọ̀yàn yín, àwọn tó ní ilé ọ̀yàn yín, torí pé ìkà ìkà lẹ́sẹ̀ fọmọkùnrin wọn, ẹ̀dẹ̀ játa rẹ̀ jẹ́ kó rẹ̀ jẹ́ yọ rẹ̀. Àdàbí yóò bí yín, àdàbí ó béèrè lọ́wọ́ gbogbo yín, ẹ̀yin ìkà gbogbo lórí burúkú ọmọ gbogbo yìí. Àdúrà náà ọwọ́ agbẹ́nu tì, ó rí bí òpó ná, ọ̀sára jẹ̀gànà, ẹwà yọ lára rẹ̀ gbọ̀ngbọ̀n yìí, àṣọ ìka ìta ẹ̀dá adépò pinnu rẹ̀ ọ̀dà. Béèyàn bá ti jẹ́ ká ìta rẹ̀ ò ní dá adépò pinnu rẹ̀ ọ̀dà. Olórí burúkú, ò wá lè sọ̀rọ̀ ẹ̀jẹ̀ ẹjọ́ kan tí ń bú ẹ tó lọ mú ọ kúrò nù sẹ́ ọjọ́ yẹn, òrù ẹ tó ń gbé ẹ sínú mọ́tò, ìwọ ọmọ lẹ́lẹ̀ tó yẹ ọmọ fẹsẹ̀ rìn tí wọ́n wá ń gbé inú ọkọ̀ tí wọ́n ń pọ̀n wọ́n náà lé àbúrò Mohbad ìjọ nkòrò lọ́kàn ẹ̀ kò bí ẹ́ kó o kàn wó pé ah, Mohbad, bó ló ṣe fẹ́ ṣayé ẹ̀? Kí ló rò pé ọ fẹ́ lò ń bẹ̀ náà? Mélòó la fẹ́ lò tó ń parọ́, tó ò lè sòdodo? Ẹ̀jẹ̀ ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀, ẹ̀jẹ̀ ìyá nìwọ mú, ẹ̀jẹ̀ èpè ló mú, ẹ̀jẹ̀ Abọ́sẹ̀dé ní bẹ́nu ẹ̀jẹ̀ ìwọ ẹranko yìí. Kó o má lè jẹ́wọ́ pé báyìí ni kú Mohbad ṣe rí. Wùmí bọ́ta sọ ohun tó ṣe Mohbad, wọn ò ní pa ẹ́. Sọ ohun tó ṣe Mohbad, ó wá ń bá ẹ̀ ń bá parọ́. Ebó sì rọ́jú lu ẹ̀wọ̀n. Ebó ti sọ pé wọ́n ló sóúnjẹ fún last, tó rántí ó ní wọ́n ló ṣe oúnjẹ fún tó jẹ kàn, á jẹ́ pé wọ́n gan ló ti ń pa nǹkan ẹ̀ díẹ̀díẹ̀. Ẹ jọ lu ẹ̀wọ̀n ni, ẹ jọ sinra yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ ń bẹ̀, gbogbo yín ní ó kọ́wọ́ yín bepo, torí Yorùbá ní iṣu ẹni ní kọ́wọ́ ẹ ní ìbepo. Gbogbo yín ni Wùmí ó fi style ní ó fi ràn yín lẹ́wọ̀n lórí òdodo tẹ́ ẹ lọ́kọ ẹnu yín tẹ́ ẹ lẹ́ẹ̀ní sọ. Ẹ̀yin ẹni ibi yìí, ìkà, olórí burúkú gbogbo, àwọn amóoresú ní í ṣe. Wọ́n ní àríbánijẹ aṣàgbọ̀nṣàlẹ̀ di họ́wùhọ́wù. Wọ́n jẹ́ ńgbà tí ń bẹ láyé, ó sì kú tán, wọ́n ń ṣe bíi pọ́wọ́ àwọn mọ́ páwọn ọ̀jẹ́ ẹ wà tún lọ jẹ́ lẹ́sẹ̀. Ẹ jẹ́ kán rí bọ́n ṣe máa sin òkú ẹ̀. Ẹ sòdodo bí Wùmí ṣe pátá, ẹ sòdodo kán lè ríbi sin ọmọ ọlọ́mọ. Ẹnu ẹlẹ́wà àwọn ẹ̀ ń sáré kí Èkó ni kò ní jọra wọn fún yín àti Dàrọ́sà, Dàrọ́sà ẹ̀ǹbámà, olórí burúkú, olòṣì pàtàkó pátákó orí bàbá kọ́ńdú àǹtí àǹtí ẹnu, olórí ibú. Ọmọ tí ọba ti jáde ní àdúgbò Abọ́sẹ̀dé, bóyá lọmọ rẹ̀ ń bẹ nù fámìlì rẹ̀. Ẹ rí pé bẹ́ẹ̀ gbọ́n ti rí làbúrò rí. Ìka gbogbo, ìwọ náà wàá lè sòdodo. Ọ̀ràn tí ìjọ tó gbà ẹ́ sọ́dọ̀ níbi tó o ti ń rìn kí tó dẹrú àwọn ọlọ́kadà tí ọmọ ránṣẹ́ kí ní junction to junction. Dàrọ́sà, òòrùn tí ìjọ yẹn tó pè ẹ́, tó mú ẹ mọ́ra, tó sọ ẹ́ déèyàn pé tí nǹkan bá ṣe mí, ó yẹ kẹ́yìn ẹ̀jẹ̀ mi tẹ́ ẹ súnmọ́ mi, tẹ́ ẹ lè sọ ohun tó ṣe mí. Tí ẹnìkan bá nà mí tán tí ẹ fi pa mí, ó yẹ kí ìwọ Dàrọ́sà àtàdúrà tẹ́ ẹ lè sọ pé alágbájá ló pa Mohbad. Ẹ sì mẹ́ni tó pa Mohbad, ẹ̀ẹ́dẹ̀ lè sọ. Dàrọ́sà, wò ó, ìtí ẹ máa ń pè ní ẹ̀jẹ̀ ìdílé, ilẹ̀ ilé ẹbí yóò bí ọ, yóò bí ọ, yóò bí ọ, yóò bí ọ lọ́nà àìmọye, yóò bí ẹ. Dàrọ́sà, ìwọ gan-an lẹ́wọ́ àjọ pa, lẹ́wọ́ ẹ̀bámu ẹ̀. Ó yẹ kí wọ́n lè ẹ̀bámu ẹ̀. Ìkà, olórí burúkú, o tún lọ bú pẹ̀ sínú bẹ́rì rẹ̀ pé kọ́mú kásìrí mọ́ bàtú sí àwa tú. Dákun, sọ péjọ mẹ́rin ni tásìrí yín fi tú. Ike wọn ti wúwú Mohbad jáde ló ti yẹ ká ẹ mọ̀ pé àṣírí gbogbo yín ti tú. Ìjọ tí ẹ ti lè gbé ọmọ yẹn jáde nù lẹ̀ padà, ìjọ náà làṣírí yín ti tú. Àṣírí yín ò bò lọ́nà kankan.
Torí ilẹ̀ ọ̀rẹ́, ilẹ̀ àjọjẹ, ilẹ̀ kọ́fà yín mọ́ra, epo rẹ̀ yọ rẹ̀ ń bí yín lọ́wọ́, yóò sì bí yín dalẹ́ ni. Bọ́ ọ bá bígbọ́ ọmọ wọn ò ní tó Mohbad tí wọ́n mé jáde láyé. Ẹ̀yin olórí burúkú yìí, ọ̀rọ̀ yín yẹ lépè, wọ́n ní wọ́n mọ̀ ṣépè. Bóò lẹni tó ní ìdí èpè lẹ́sẹ̀ ní ṣe fún un. Tẹ́ ẹ bá ṣépè, ẹni ọba jọ tiẹ̀ ń bẹ̀ kó etí ẹ̀ kọ́ sàmì. Ẹni èpè yẹn bá jọ tiẹ̀ tí wọn náà jẹ́ alábòsí tó ń náwó sórí kánmọ́rì ìdájọ́ òdodo fún Mohbad, képè yẹn bá wọn náà. Gbogbo wọn tó ń support, tó ń fi àwọn ẹnu ẹ tó fi ń support àti mọ́ bully bàbá Mohbad, sọ mọ̀ pé bẹ́pẹ̀ bá ń bà ẹ́ lórí ọmọ tí ń bà ẹ́ fúnra rẹ̀, sọ mọ̀ pé Ọlọ́run ò bínú sí i. Ẹ̀yin olórí ibú kẹ́ni mọ́ nìyí, ó fi ahọ́n ẹ ó fi ń lọ support ẹni ibi. Gbogbo yín lẹ máa jìyà láyé, gbogbo yín lẹ gbẹ̀san ká ẹ tó kú òun bẹ́ẹ̀. Ìyá yín tí ń tẹ̀lé yín, kẹ́dùmọ̀rì ojú ó yá kíákíá ni, kọ́mọ̀ fi ojú àwọn olóore, kọ́mọ̀ fojú wọn gúngi, kó tètè fàṣírí yín ta fáyé. Ẹ̀yin ẹranko ìkà yìí, ẹ máa bẹ́tò lọmọ ní kọ́fì.
Thank you, Yọ̀yọ̀. Ẹ ṣé. Road ìyá mọ́mí Ìlérí, mọ́mí Ìlérí ló kù dẹ́. Rodi B.
Comfy.
Ẹ kúrọ̀lẹ́ mà. Ẹ káàsán mà. Ẹ káàsán o. Ẹ máa sọ̀rọ̀ yín.
Well done, Auntie.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ máa sọ̀rọ̀ lọ, network yín ó ń break.
Thank you. Me, I will not speak Yoruba. Well done, ma.
Oh, no problem.
Everybody, good afternoon. I understand Yoruba, but I don't know very well.
Continue, continue.
Okay.
Your network is bad.
You are still dragging, you are still dragging. It's a shame of the country. You understand? Because something like this will never happen. Okay, something like this is so bad. Something like this will never happen in the Western world, and up till now, nothing has been done about it. Then on the other hand, I don't know what is the mother is Mohbad's mom. She's the one that's supposed to be struggling, gathering people to know exactly what happened to this guy. And at the end of everything, all I see is she performing all sorts of drama and all that. And like what Auntie Comfy has said earlier on, that it's possible that woman has taken a covenant. It's possible they did something that wouldn't allow her to come up to say something that, okay, this is what happened, this is what happened. I think I'm beginning to see to that side. But on the other hand, she's just a bunch of shame to motherhood. And on the other hand, I'm still pleading and begging, however, everybody will come up so that this thing, people can seek for this justice and then it will be attainable. Then, if you check the rate at which wickedness is happening now, people are just killing people anyhow. Reason because no justice in this country. The justice system is not working at all, at all. The government are closing as in eyes over this case. This thing is up to how many years now and nothing has been done about it. Then on the other side, I watched the interview that this girl Wunmi did with a Chud. You could see just lies all over her face. I'm sorry to use that language. As in, the lies are just too much. Instead of, and the media personalities are not even helping matter. This is something we are talking about, murder case here. The first thing they are supposed to do is to ask you, even forget about this issue. The DNA thing will come later on. Kill this guy. I'm surprised that people that have, if you watch the TVC stuff, most of them there, they have children at home. I'm surprised that they will go up and down asking about DNA when they are not even asking what killed this guy. And this is the wife in question. She's supposed to be the first person that the government is supposed to pick. By now, that girl is not supposed to be roaming up and down, showing her face like a celebrity everywhere. She's supposed to be in custody of the police with whoever is among those people that were in that house that day. That is where interrogation starts from. But I'm surprised that this girl is being granted interview up and down like a celebrity. I don't understand. So, however, this justice will come up, because it has happened to Mohbad. Who knows who next? And if
Your network. Your network.
This thing is not tackled well. This is
Your network, Rodi B, your network is seizing. Your network.
How the government or whoever is around this girl pushing her.
Rodi B, Your network is bad. We can't hear you. Your network is bad.
Auntie Comfy, let me grant another person. Okay.
All right.
It's so bad here, please. Okay.
Yeah. It's bad. The network is bad.
Just let me grant let me grant another person first.
Thank you.
Now.
Thank you. Mommy Lérí Olúwa, you welcome. Mommy Lérí Olúwa, are you there? Okay, maybe you are not there. Tóyọ̀sí.
Ẹ káàsán máa o, ẹ káàárọ̀ o.
Ẹ káàsán, ẹ káàárọ̀ o.
Ẹ ra màá o.
Yes.
Gbogbo ibi tó ní kálukú bá ti gbọ́ wa.
After that, after that,
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, so mo ti ń dá yín lóhùn bẹ́ẹ̀ yẹn mà.
Ẹ̀ẹ́n, àgbọ̀ tẹ́lẹ̀ ni.
Ó yá, mummy Lérí, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ mà.
Ẹ káàsán mà, ẹ káàsán àbí ẹ káàárọ̀ everybody. Mo kí gbogbo ilé o, mo kí panelists and the commenters. Ṣẹ̀rí dóò mi tí gbọ́ second interview ẹ̀ yìí o, but èmi believe pé damage control ló padà lọ ṣe, ó lọ ṣe amendment ni. Amendment òun ni Wùnmí padà lọ ṣe. Ṣe rí pé space interview tó lọ ṣe yẹn, ó ṣe kan ní ìjẹta, ó wọ́n ṣe kan lẹ́nìí, so ẹ ti máa mọ̀ pé damage control ní second one tó lọ ṣe yìí, tó pé kí ni ó ti rí pé àwọn èèyàn ti pick àwọn point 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 kan tó jẹ́ pé they can use against her. Gbogbo àwọn yẹn báyìí sì, ó wá fi wọ́n lẹ̀, kò sọ mọ́, kò repeat àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn mọ́, which is pé alẹ́ ọjọ́ tí ọkọ òun kú yẹn, kò sọ yẹn mọ́. Pé kinní kan, ó máa fi àwọn ọ̀rọ̀ yẹn lẹ̀, kò ní sọ, just because of pé ó ti wò pé àwọn nǹkan tó lè kó bá òun nìyẹn. So ó máa fi àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lẹ̀, kò ní fẹ́ sọ. Ó máa fẹ́ ṣe damage control. Nǹkan tí mo rí pé ó lọ ṣe nìyẹn. Ṣe rí àwọn Arise TV àbí bíi TVC yẹn, olórí burúkú ni wọ́n. Àwọn àgbákò TV presenter òun ni àwọn yẹn, tó pé kí ni wọn ò lè sọ pé wọ́n kú rí, wọn ò dẹ̀ lè sọ pé wọ́n daft. Nígbà tí bàbá Mohbad lọ sí ọ̀dọ̀ wọn tó lọ grant interview, ìgbà tí bàbá Mohbad tó lọ grant interview lọ́dọ̀ wọn, wọ́n béèrè due to narrative tí Ìyábọ̀ Òjó tó put out, iye narrative tí Wùnmí Kàrímọ́ put out, narrative tí gbogbo wọn put out pé torí property ni bàbá ṣe ń mú bó ṣe ló ṣe ń béèrè DNA, ló ṣe ń ṣe gbogbo ẹ̀. Ẹ ever gbọ́ lẹ́nu bàbá ọlọ́mọ gangan pé mo wá property ọmọ mi? Ókè, bàbá wa tún wá dé ọ̀dọ̀ yín, TV station yín, bàbá wa béèrè lọ́wọ́ yín, bàbá Mohbad, ẹ wá béèrè lọ́wọ́ bàbá Mohbad, ẹ wá béèrè lọ́wọ́ bàbá Mohbad pé ṣé bàbá mu pé ṣé bàbá fẹ́ pé ṣé wọ́n gbọ́ pé bàbá fẹ́ gba property ló ṣe ń sọ pé kí ló pamọ́ àti pé ló ṣe ń béèrè DNA. Bàbá nínú pé kò jọ o, pé àwọn èèyàn ló kàn ń sọ kiri o. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ gbé proof ibì kan wá tí bàbá ti sọ pé property ọmọ mi ni, pé òun dẹ̀ wà entitled sí, pé òun fẹ́ gba property yẹn. Ibi tó ti ń bá Wùnmí exchange ọ̀rọ̀, ibi tí Wùnmí ti tí bàbá ti bá Wùnmí exchange ọ̀rọ̀ lórí property. Since you guys, you all the bloggers, you all the TVC, since you cannot bring the proof, or anybody that wanted to grant interview with you cannot bring out the proof where Baba was exchanging words with Wunmi or whosoever that is because of the property that is requesting for DNA, you should bring it out. But since you guys cannot bring it out, kò ní yẹ yín tìrantìran. Ẹ máa sákú ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mú tẹ́ ẹ̀ mà láì bàbá yẹn, tẹ́ ẹ̀ ń tarnish image bàbá yẹn, tẹ́ fẹ́ lélẹ̀ lórí ọ̀rọ̀ DNA yìí, tẹ́ fẹ́ lélẹ̀ pé kó má bàa ṣe DNA àbí kó má bàa rí justice fún ọmọ ẹ̀, gbogbo ipá àtẹ̀yìn tẹ́ gbàbọ̀dé o, àti Wùnmí tó pa Mohbad o, àti gbogbo yẹn, gbogbo ipá lè máa gbọ́ ọmọ yín sí. Eléyìí tó bá dájú nínú ọmọ yín, òun lè máa gbé sí. Because since mo ti wọnú J4M yìí, mi ti ever come across ní ọ̀dọ̀ Àwọn team Wùnmí o, ní ọ̀dọ̀ wa o, ní everywhere o, mi ever rí ibi tó ti gbé proof jáde tí bàbá ti sọ pé, à, ẹ wo, ọmọ òun ló mú ló ṣiṣẹ́ owó o, òun fẹ́ gba property ọmọ òun o. Sí tí ò bá ti sí yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń mà láì ní bàbá yẹn, gbogbo ẹ̀ pátá, ìkóró lẹ máa kú. Gbogbo ẹ̀yin tẹ́sẹ̀ pé àti wọ Ìyábọ̀ Òjó o, tó wá paint bàbá yẹn black, tó jẹ́ pé ọ̀rọ̀ tí Wùnmí ń sọ lẹ́yìn fi ń judge bàbá yẹn, tí bàbá yẹn dẹ̀ ti go to so many stations tó ti lọ ń sọ pé, ah, I have nothing to do with the property, property aside, I want to know who killed his son. He want to know maybe Liam is his biological grandchild. Kí ló lè jù nú ẹ o, ẹ̀yin olórí burúkú Nigerian government.
Please, I'm also streaming. I'm also streaming on YouTube. I'm also streaming on YouTube. Please, you can support me on YouTube. Kò tẹ̀ sẹ́rò, kò sí ẹnìkan báyìí ń bẹ̀ látẹ̀ǹkan.
Ṣé bí ẹ ṣe bẹ̀rẹ̀?
Kò sí ẹyẹ ẹnìkan níbẹ̀ wọ́n ẹ̀ṣẹ̀ ṣe live lẹ́nìí ni nobody.
Ẹ ṣe bẹ̀rẹ̀ ni, so ẹ má worry, ẹ má worry. Gradually ni.
Comfy TV channel, Comfy TV channel.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹni tẹ̀tẹ̀ bá ti jáde, tí views yín bá ti pọ̀, ẹ tún máa sọ pé kán subscribe sí YouTube channel yín kankan, so at least ìyẹn tún máa gbé lọ fà. Torí èmi gan mi tilẹ̀ mọ́wọ́ YouTube yẹn pé bóyá bọ́n ṣe ń subscribe, whatever whatever yẹn, èmi kàn lọ ń wo nǹkan tí mo fẹ́ wò ní mi ní YouTube channel, mi mọ bọ́n ṣe ń ṣe. Kò dàbí eléyìí báyìí sí tó jẹ́ pé èèyàn máa follow, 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 but ìyẹn báyìí sì mi mọ bọ́n ṣe ń ṣe method.
No, ẹ máa rí wọ́n ti kọ́, tẹ́ bá ti click lórí fọ́tò èèyàn, tẹ́ bá ti click lórí profile èèyàn, ẹ wá ti rí, ó máa gbé jáde, ẹ rí tó ẹ máa rí wọ́n kọ subscribe, that means pé ẹ ti follow ẹni yẹn, ẹ ti follow ẹni yẹn nìyẹn.
Oh, mi mọ, mo ṣáà wò pé kò ní follow, kò ní anything, so anything tí bá ṣáà ti rí òun ni mo ń wò.
So let's continue.
So as I was saying, bí wọ́n ṣe wà yẹn, tí Ògún ò bá ti fẹ́ pa wọ́n ní ọmọ, tí ikú gbígbóná ò bá ti fẹ́ pa wọ́n ní ọmọ, kó wọ́n fi bàbá Mohbad yẹn lẹ̀, kán yé parọ́ mọ́. Irọ́ tí Kàrímọ́ pamọ́ níjọ́ kínní àná, Ọlọ́run tó ní kí tírélà kó gba àárín Wùnmí àti Kàrímọ́, òun ló tú àṣírí Kàrímọ́ o. Torí pé narrative tí Kàrímọ́ put out nígbà yẹn, òun ló mú, òun ló affect bàbá yẹn sótẹ́ tí àwọn èèyàn fẹ́ mu tó fẹ́ pa bàbá yẹn lójijì. Òun dẹ̀ ni Wùnmí ti bẹ̀rẹ̀ yìí. So gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin TV station, gbogbo ẹ̀yin radio station tí Wùnmí ti wá grant interview, tí Wùnmí dẹ̀ wá sọ fún yín pé bàbá ọkọ fẹ́ gba property ló ṣe ń béèrè DNA, you must bring out, Wùnmí must provide the proof and evidence that the man is dragging property with her. That is why the man is requesting for DNA. If Wunmi cannot provide the evidence where Baba said it on media or with her, you guys, if you accept the narrative, that means you are biased. That means you all will meet your Waterloo. Torí pé ìkà ni yín, ẹ̀yin ìkà, ẹ máa gbowó ẹ̀jẹ̀, ẹ máa mú script tí Wùnmí lọ ṣe. Mo sọ pé Wùnmí ti máa kọ, ó ti máa kọ question fún wọn, òun náà dẹ̀ ti ní answer dání. Tó pé kí ni, tó bá yẹ pé kò ṣe pé question and answer ni, tó bá yẹ pé kò ṣe question and answer òun ni wọ́n béèrè, òun ni wọ́n ṣe ni, at least ó yẹ kẹ́ bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ fún bàbá Mohbad. Tẹ́ bèrè lọ́wọ́ bàbá Mohbad pé báwo ló ṣe jẹ́ tí bàbá Mohbad mú, pé wọ́n ṣe call òun tóun mú tóun lọ sí kinní kan, tí ìyá Mohbad àti ìyá Túndé tó lọ pàdé bàbá Mohbad tó ń jọ gbéra lọ. Ẹ ṣe béèrè lọ́wọ́ Wùnmí pé báwo ni ikú ọkọ ẹ ṣe ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Gbogbo ibi tí Wùnmí ti lọ ń grant interview kò ní yẹ yín pátápátá. Yes, Wùnmí did another interview. Gbogbo ibi tí Wùnmí ti lọ ń grant interview, tẹ́ ẹ lè béèrè genesis ikú tó pa ọkọ ẹ̀, tẹ́ ẹ lè béèrè genesis ikú tó pa ọkọ ẹ̀ ní ọwọ́ ẹ̀, tẹ́ ẹ lè béèrè nǹkan tó ṣẹlẹ̀ tí Mohbad fi kú, tó jẹ́ pé ọ̀rọ̀ DNA, bàbá fẹ́ gba property, òun ni Wùmí wá ń give narrative ní fún yín. Gbogbo yín pátá, ikú òjijì máa bẹ ọmọ yín wò tẹ́ bá jáwọ́. Anywhere tí Wùmí bá ti fẹ́ lọ grant interview, tẹ́ bá lè wà Tẹ́ bá lè wà transparent, kẹ́ fi transparency, kẹ́ fi sí, kẹ́ fi òótọ́, kẹ́ fi béèrè nǹkan tó ṣẹlẹ̀, gbogbo ẹgbẹ́ pátá, ẹ̀yin náà, nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad, ó máa ṣẹlẹ̀ sí yín, ó máa ṣẹlẹ̀ sí yín, torí pé ìkà nìyín. Wùnmí kọ question fún yín, Wùnmí ti fún yín ní question, òun dẹ̀ ti ní answer. If not, as an interviewer, as a journalist, as a kinní kan TV presenters, ẹ mọ question tẹ́ lè béèrè lọ́wọ́ èèyàn náà, ẹ mọ question tẹ́ lè béèrè. Ẹ dẹ̀ mọ̀ pé Mohbad, pé ó kú, pé kò tí ì gba justice. Báwo ni gbogbo ọ̀rọ̀ yìí ṣe jẹ́? Báwo ni ikú bọ̀bọ̀ yìí ṣe jẹ́ gan? Ìgbà tá a gbọ́ ọ̀rọ̀ ikú ẹ̀, ó ṣe ní láàánú. Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe kú? Ẹ ṣe jẹ́ kí ìyàwó ẹ̀ kó sọ. Ṣebí ìyàwó ẹ̀ ló wà lọ́dọ̀ ẹ̀? Ṣebí ìyàwó ẹ̀ ló wà lọ́dọ̀ ẹ̀? Òun náà lẹ́dẹ̀ tún sọ ẹ báyìí sí pé ìyá Mohbad wà nílé ẹ̀ nígbà tí Mohbad kú, and mi bá yín jiyàn ẹ̀. Tó tẹ bá rí bí ìyá Mohbad ṣe ń ṣe, ìyá Mohbad mọ̀ pé òun fúnra rẹ̀ àwọn kan pé ẹ̀wọ̀n rùn lórí òun. Ìyá Mohbad mọ̀ pé ẹ̀wọ̀n rùn lórí òun, torí pé ó cover up fún Wùnmí, tó pé ó cover up, tó dákẹ́. Ìyá Mohbad o, Wùnmí o, àdúrà o, ah, Wùnmí dẹ̀ wọnú, ó dẹ̀ wọnú ẹbí Alọ́ba, ó dẹ̀ sọ ilé ọlá, ó dẹ̀ sọ dahoro. Wùnmí sọ ilé ọlá, ó sọ di ahoro ní nǹkan tó ṣe ní ẹbí Alọ́ba yẹn. Gbogbo lineage Wùnmí, wọn ò lè gbé nǹkan rere ṣe mọ́. Bọ́n ń gbé nǹkan rere ṣe, ikú òjijì òun ló máa máa bẹ̀ wọ́n wò. Tó pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ yìí báyìí sí, tó bá fi lọ́ọ̀tọ̀ lọ títí títí tí, ẹ máa wo àwọn èèyàn tí ọ̀rọ̀ yẹn máa kàn. Èèyàn kan ṣoṣo ló commit offence, but àwọn tó máa jẹ nínú ìyà yẹn, wọ́n pọ̀ lọ rẹpẹtẹ pẹ̀lú nǹkan tí Wùnmí ṣe nínú family yẹn. Mi ì dẹ̀ blame ẹ̀. Olórí burúkú ìyá, ìgbà tó bá ti lè sọ mọ́ courage, tó sì lè bá wọn jòkó pé ẹjọ́ múlẹ̀, tó wá sọ pé ò tí ì da ìyàwó ọmọ, pé mi Wùnmí, mi tí ì dà ẹ́ o, ó wá lè di ọ̀la ṣáàkì dà ẹ́. Why? Torí owó, torí ìjẹkújẹ, torí ojú kòkòrò, torí ìwà ìlara, ẹ wá fi mu, ẹ fi pa, ẹ fi ọmọ yẹn fi dájọ́. Ìyá Mohbad, ó fi ọmọ ẹ, ó fi dájọ́ ni o. Ó fi ọmọ ẹ, ó fi ṣe sacrifice, ó fi ṣe fún Wùnmí àti bàbá Liam. Tẹ bá wò ó dáadáa, there is more to this Liam paternity issue, there is more to it. Wùnmí ó pa Mohbad torí paternity ọmọ yẹn. Ní ìgbà tí Spending máa sọ̀rọ̀ ńgbà yẹn ní inquest, I could remember tí ó sọ pé ìgbà tí wọ́n jọ ń bọ̀ láti Ìkòròdú tó ń lọlé, pé Wùnmí àti Mohbad wọ́n ń jà, pé ibi tó ti ń jà, pé Mohbad sọ pé ẹ owó tí ìyá ẹ gbà lọ́wọ́ òun, tó yá lọ́wọ́ òun tí ò san, èló lowó náà? Mọ̀ pé Spending parọ́, ó ní 200,000, maybe 200 million ló fẹ́ sọ. 200 million òun ni ó fa ìjà láàrin Wùnmí àti kínní. Ẹ dẹ̀ tún rántí pé ó tún wá sọ pé ẹ ọmọ tó gbé wá, ẹ̀kan ṣoṣo mo bá ẹ sùn. Prime Boy ló sọ yẹn, ẹ̀kan ṣoṣo mo bá ẹ sùn, ó gbóyún wá. So ọ̀rọ̀ paternity ọmọ yẹn àti ọ̀rọ̀ owó òun ni Wùnmí fi rán Mohbad lọ sọ́run àrèmábọ̀. Òun ni Wùnmí ṣe pa Mohbad. Wùnmí wá pa Mohbad tán, ó tún fẹ́ pa bàbá ẹ̀, ó fẹ́ pa ìyá ẹ̀, ó fẹ́ pa àbúrò ẹ̀, ó fẹ́ mu, ó fẹ́ clear gbogbo lineage wọn yẹn, ó fẹ́ clear. You want to clear everybody, you want to take them away from the way, kó ṣáà have way òun. Ìgbà tó máa give submission jọ́sí, kínní tó máa grant interview jọ́sí, ó ní wọn ò mọ̀ pé àdúrà ló ṣe last Indomie tó jẹ tó fi kú, the night your husband kpai. Well, Wunmi, you are playing your last joker and this is your end, torí ọ̀rọ̀ DNA yẹn ló ń gbé ẹ rìn kiri, ló ń gbé ẹ rìn kiri. Ọ̀rọ̀ tí Mr. Yomi gan kò jáde lẹ́nu ẹ̀, gbogbo àwọn interview tó long grind, tó gbé kí ni ẹ ti wò pé all stations settled. Ẹ ti mú, ẹ ti ṣòjóró fún Mr. Yomi, ẹ ti settle station. If not, ẹni tí ọlọ́pàá ń wá, ṣé ó yẹ kó máa grant interview kiri ní in a lawful country? Ẹ ṣé ó yẹ kó máa grant interview kiri? Ẹni tí ọlọ́pàá ń wá, ó ń grant interview, kò dẹ̀ sí àwọn ọlọ́pàá, wọn ò dẹ̀ raise an eyebrow kó raise ẹ̀ pé, ah, Àti wà ní ìná ṣe bẹ́ẹ̀ tó give excuse lélẹ̀. So òun ló ṣe ń surprise mi, àwọn tó ṣe ń believe pé Yomi Fabiyi ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Wùnmí àtàdúrà. Tó bá jẹ́ pé truly ni, ṣèbí ó yẹ kán ti mú kán kí Wùnmí kán ti lọ gidi ẹ̀ báyìí sìn. Ó lọ sí TV station lánàá, ó tún lọ níjẹta, ó tún lọ lẹ́nìí. Ẹ̀dẹ̀ ni wọ́n béèrè, wọ́n invite ẹ̀, wọ́n pè ní station, kò lè lọ station, but he can grant interview, he can grant interview from one station to another. Ẹ̀dẹ̀ ń sọ pé àwọn ọlọ́pàá ń wá. Tí ọlọ́pàá bá ń wá lóòótọ́, ṣé Wùnmí, ṣé ọlọ́pàá ò tí tó mú, wọn ò tí tó ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn? Àbí Wùnmí báyìí sí, wọn ò tí tó mú, wọn ò tí tó mú hands down. Wùnmí àti bàbá ilé àwọn ti settle station, but Mr. Yomi wá ń bọ̀ tá wọ́n sọ another narrative pé police are working. Truly, police are working. Police are working indeed. Everybody will be alright. Thank you. God bless you, ma. Anybody can speak. Anybody can speak.
Thank you, thank you so much. Wúrà Bùnmi, ẹ ṣé gan ni. Wúrà Bùnmi, is Wúrà Bùnmi dàbí Wúrà Bùnmi she busy? Okay, let another person should talk.
Ẹ káàsán ma.
Ìdòwú.
Ẹ káàsán ma.
Ìdòwú. Aha, Tóyọ̀sí. Okay, ẹ ti sọ̀rọ̀, Tóyọ̀sí.
Ẹ káàsán ma. Ẹ mà.
Ẹ káàsán o.
Ẹ sùn. Àkó ọ̀rọ̀ mọ́.
Yes.
Kọ́lọ́n ṣàánú wa. Èmi tiẹ̀ ṣe opinion tèmi tiẹ̀ fẹ́ sọ tẹ́lẹ̀ ní pé mi tiẹ̀ àmọ́ pé Wùmí tún ti lọ grant another interview. Kọ́lọ́n ṣàánú wa. Àwọn ọmọ yẹn, wọ́n mọ nǹkan tó ń ṣe. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Kò dẹ̀ sí anybody tó wà lẹ́yìn Wùmí ju Ìyábọ̀ Òjó lọ tó ń tì. Ìyábọ̀ Òjó ti gbàgbé àtúbọ̀tán. Ó ti gbàgbé pé abiyamọ lòun náà. Ẹ mọ̀ pé kì í ṣe pé Ìyábọ̀ Òjó ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí, gbogbo ìwà àbàjẹ́ tó ń wù yìí, kì í ṣe pé ṣe ń wù. Ó ti ń wù tipẹ́ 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 tipẹ́. Torí Mohbad làṣírí gbogbo wọn ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú síta. Kọ́lọ́n ṣàánú wa. Kọ́lọ́n má fi àtijẹ wa àti mu wa kó fi síbi tó nira fún wa. Kọ́lọ́n dẹ̀ má fi owó gbẹ́yìn lọ́rọ̀ wa. Torí bàbá Mohbad ò lówó ni. Ṣèbí Davido wà ń bẹ̀. Ṣó lè jẹ́ Davido ní irú kan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ sí? Kí wọ́n máa ní èèyàn kan wà ní kinní kan, ìwọ̀n èèyàn kan wà bias àbí kinní kan tí wọ́n ti ní rí justice tipẹ́tipẹ́. Ní ìgbàdúrà kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí. Torí wọ́n ti rí bàbá Mohbad tán, wọ́n ti rí pé kò sí anybody pẹ̀lú ẹ̀, wípé kò dẹ̀ sí owó ní ọwọ́ ẹ̀ tó jẹ́ kó máa wu gbogbo orúwà tó ń wù yìí. Ìwọ Wùmí, lórí ọ̀rọ̀ DNA, ṣáṣe bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo oríṣiríṣi ìgbésẹ̀ tó ń gbé torí DNA, wípé ò fẹ́ ṣe DNA ọmọ inú polybag tó bí, torí pé ò fẹ́ ṣe DNA, torí ẹ̀ ló ṣe ń sá káàkiri, ló ṣàṣe gbé oríṣiríṣi ìgbésẹ̀. Gẹ́gẹ́ bí èèyàn kan tó ṣe ètèèyàn kan sọ fún mi, ẹnìyẹn nínú ọ̀rọ̀ tá máa ń sọ, inú ẹ̀ ni àwọn náà ti mú point táwọn náà máa fi ń tí Wùmí fi ń jáde ń sìn. Ìpè inú ọ̀rọ̀ tá máa ń sọ síta làwọn náà ti ń wá evidence, táwọn náà ti ń wá àwọn ọ̀rọ̀ táwọn náà sọ síta tí Wùmí padà wá ń sọ síta ń sìn. Ṣe understand? Kọ́lọ́n ṣàánú wa ni. Mo mọ̀ pé bàbá Mohbad, kò sí bó ṣe lè pẹ́ tó, Mohbad máa rí justice, torí àwọn ọlọ́pàá wa yìí náà, àwọn ìjọba wa yìí, kì í ṣe pé wọn ò mú tọ̀rọ̀, wọ́n mú tọ̀rọ̀, wọ́n mú tọ̀rọ̀. Case Mohbad yìí kò ní ṣe case tó yẹ pé ó rújú, kò rújú rárá. Case tó clear ni, case tó clear gidi tó yẹ pé tó bá wù, kò tiẹ̀ nídìí pé bí à ń pariwo to this extent tó ti máa rí justice fọmọ yẹn. Kò tiẹ̀ yẹ kó lọ tó ilé rárá rárá rárá, torí irú nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀, yẹn kú sínú ilé ẹ̀. First thing, ẹ gbọ́dọ̀ arrest gbogbo àwọn tó wà nínú ilé yẹn, kẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn. Inú ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ lẹ́nu wọn, ẹ ti máa rí òótọ́. But àwọn ìjọba wa náà fẹ́ ṣiṣẹ́. Ẹ̀yin náà wo ìgbà tí ọ̀rọ̀ ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ wo lọ́ọ̀yà Fálànà, olórí burúkú tẹ́ pé àwọn náà máa gbọ́mọ sí. Ẹ wo nǹkan tó ń dá nínú ọ̀rọ̀ yìí. Ẹ mọ̀ pé wọ́n ti mú Wùmí, wọ́n ti mú lọ fà, ó ti lọ fà. Ẹ mọ irú iṣẹ́ táwọn ọmọ yìí ń jẹ́ fáwọn ìjọba wa. Ẹ mọ irú iṣẹ́ tó ń jẹ́ fáwọn ìjọba wa kó tó di pé àwọn ìjọba wa wọn fẹ́ fún Mohbad ní justice. Kì í ṣe pé wọn mọ, wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ń dáná bu ọ̀rọ̀ yìí ni, wọ́n ń dáná bò. Ntẹ́mi tẹ̀ kọ́kọ́ fẹ́ sọ tẹ́lẹ̀ ni pé ìgbà tí Wùmí wá sí tó wá ṣe interview alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ ṣe yìí, èyí tó ṣe ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó bí àjẹ tàbí jẹrin yìí, èmi sẹ́ ń wò pé bí àwọn mọ̀ pé bí a plan work ní láàrin òun àti ìyá Mohbad àti àdúrà àti ipe kìíní pé à ẹ jẹ́ kí n wá ta, ẹ jẹ́ kí n wá sọ pé àdúrà ló ṣe Indomie.
Fún Mohbad, pé bí a iṣẹ́ mọ̀ pé bí àwọn máa rò iṣẹ́ mọ̀ pé òun náà padà sọ pé tó bá lọ find out, tó bá lọ jẹ́ pé poison ni Mohbad jẹ́ ńkọ́, wípé ṣé tí ọba wa gbọ́ pé àdúrà ló ṣe Indomie fún, wípé ṣé bàbá ẹ̀ náà máa fẹ́ kó kú àbí nǹkankan. Wọ́n èmi rò, èmi opinion tèmi ni, èmi rò pé bóyá bíi plan work ni ní àárín wọn lèmi tẹ̀ ṣe ń rò tẹ́lẹ̀. Mi mọ̀ pé ó tún ti lọ grant another interview. Èmi ò tí gbọ́ interview tó ṣe o, mi ì tí gbọ́, àì tí gbọ́, kò tí mi mọ̀ bí àwọn èèyàn ti gbọ́. Ṣe understand? Tá a máa fi lè sọ pé à ń debate lé nǹkan tó sọ lórí. Òun náà ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lánàá, òun náà ti lọ jókòó, á ti rò pé àwọn mà ní àwọn mistake kọ̀ọ̀kan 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 tí òun ti ṣe nínú àwọn ọ̀rọ̀ tóun sọ yìí. Òun ní ìpadàbọ̀ tó wá ṣe another interview, damage control náà ń pè. Ṣe understand? Wọ́n tún ti gbé jókòó, wọ́n tún ti rò ó, àwọn náà ti padà lọ wò ó, wọ́n ti rí àwọn mistake kọ̀ọ̀kan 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 tó ṣe nínú ọ̀rọ̀ yẹn. Òun ló ṣe tún padà jáde lénìí. Ẹ̀yin náà wò, àtìgbà tán ti sọ pé kó tiẹ̀ sọ̀rọ̀, kó tiẹ̀ sọ̀rọ̀, tí ò jáde títí títí tí kó tó di pé ṣẹ̀wá jáde tó ń sọ àṣẹ ọ̀rọ̀ tó ń sọ yìí, tó ń sọ̀rọ̀ orí burúkú tó nínú orí social media lòun ti gbọ́ pé, àbí inú TV lòun ti gbọ́ pé wọ́n fẹ́ sin ọkọ òun níwọ̀n tọkọ ẹ kú, torí ọkọ ẹ tá lè ẹ kú, kò ń ṣe ọkọ ẹ, Mohbad ò ń ṣe ọkọ ẹ, tí àlè ẹ kú, torí tó bá yẹ pé ọkọ ẹ ni, gbogbo ibi tó bá ti wá justice fún Mohbad, gbogbo bẹ̀ ló yẹ kó wà kó máa sunkún. Ẹ wo Timothy, ẹ wo ìgbà tí Timothy kú, ẹ wo bí ìyá rẹ̀, bí ìyàwó àti ìyẹ́, bí gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe tó ti di jánajàna. Ẹ wo Queen Naomi, ẹ wo ìgbà tí wọ́n sọ pé àwọn wọn dáràn kan sí lọ́rùn, ẹ wo bí ìyá Naomi ṣe jáde tó bẹ̀rẹ̀ sí ní pariwo wípé ẹ ṣàánú àwọn abiyamọ ayé, kinní kan kinní kan. Ṣé case yẹn, ṣé wọn ò rí ṣe? Ẹ̀yin náà ẹ wò ó, tó bá yẹ pé Abọ́sẹ̀dé Alámàlà ó jẹ́ ìyá gidi fún Mohbad, tí ò ṣe pé bí ó ti gbowó ẹ̀mí ọmọ ẹ̀, tí ò ṣe pé bí ó ti gbowó ẹ̀mí ọmọ ẹ̀, tí ò lè fi ọjọ́ kan jáde. Ẹ wo ìgbà tí Yomi Fábíyì tó grand ẹ̀ tó ṣe ẹ̀ conference tó ṣe, ẹ gbọ́, ó ní ẹ̀ ń wá justice, ẹ Ọlọ́run á fún yín ní justice rí. Ṣọ́rọ̀ nìyẹn lẹ́nu abiyamọ tí gbogbo abiyamọ ayé dìde sí ẹ ipa àwọn fẹ́ mọ orúkú tó pa ọmọ ẹ, ọmọ ológo? Ṣé ọmọ tiwa ni Mohbad ni àbájẹ nínú ogun Mohbad? Ṣèbí ara abiyamọ ló ta gbogbo wa, a lè sùn, a lè wo. Tí olórí ẹbí bá parí program wọn, tí sẹ́sì mi bá ṣe tiwọn, tí mummy Comfy bá ṣe tiwọn, máa padà sórí critical thinker. Àwa tá a dẹ̀ ń ṣiṣẹ́ iṣẹ́ tá à ń ṣe tẹ́ pé anytime la lè jí títí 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 tí vengeance náà bá ṣe tiẹ̀, tí ò bá parí, mi ní sùn, tí gbogbo wa ò lè sùn tá a lè wo lórí ọmọ ẹ. Ìwọ ìyá yẹn wá jókòó síbì kan, wọn náà ń kọ́lé torí lọ́yẹ̀ ní ọjọ́ 3 yìí tí kí náà porúkọ ẹ̀, Caro White, tó náà sọ̀rọ̀ tó ní ìyá Mohbad wọ́n kọ́lé, wọ́n ṣe kinní kan tó yẹ pé ilé yẹn ló máa wó pa yín, tó máa wó pa yín. Ìwọ Dàróṣà náà ó wà ń bẹ̀, ìwọ tó ò jẹ́ kankan tẹ́lẹ̀, tó ò jẹ́ kankan gbà tí Mohbad gan wà láyé gan, tó náà ṣe intro mímọ́ tó náà ṣe fún olórí burúkú apọkọjáyé, kò máa ṣe é tó èyí tí wọ́n ṣe yìí. Wọ́n ní ẹ báwo ni àwọn Yorùbá ṣe máa ń pòwe yẹn? Ìwọ ẹ tó ọ̀tọ̀lẹ́ tó ṣẹ̀gúsẹ́, ọ̀tọ̀lẹ́ tó ń jẹ́, ọ̀tọ̀lẹ́ tó ṣiṣẹ́, ọ̀tọ̀lẹ́ tó ń jẹ́. Ẹni tí ò mọ sufferness tí Mohbad suffer kó tó di pé ó kó ọrọ̀ ẹ̀ jọ, wọ́n kàn náwó yẹn lavishly ni, wọ́n ná bó ṣe wù wọ́n, wọ́n ná bó ṣe wù wọ́n. Ẹ wo bó ṣe ṣe "Will you marry me?" Ẹ wo bó ṣe ṣe bígbà tó ṣe wedding, bígbà tó ṣe wedding. Iṣẹ́ wo ló ń ṣe tó fi rí àwọn owó tó rí yẹn? Iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe tó fi rí owó tó ń ná yẹn, tó fi rí ná, tí ìyá Mohbad náà dẹ̀ lajúlẹ̀ tó jókòó tí ọjọ́ ọ̀la ẹ̀ tó bàjẹ́ mọ́ lójú? Ṣèbí ìwà tó wù sí Mohbad, òun náà ló tún bẹ̀rẹ̀ sí ní wù sí àdúrà. Tàdúrà ti di nǹkan míì náà mọ́ ẹ lọ́wọ́, tàdúrà náà jókòó tó gbẹ́nu rọ̀ síbi bẹ̀ tí ò lè sọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, tí gbogbo yín wá gang up lé bàbá Mohbad lórí, ní bàbá tó bímọ tó jìṣẹ́ jìyà. Bàbá yẹn wo gbogbo ìyà tó jẹ lórí ọmọ, tó jẹ lórí àwọn ọmọ ni bàbá ṣe dúró pé rárá, mi lè fa irọ́, mi lè fi ra òdodo, wọn ò lè fi owó, wọn ò lè fi bribe mi kí n má béèrè ikú tó pa ọmọ mi. Lóòótọ́ owó ni ò ní, ṣùgbọ́n ó lẹ́jẹ̀ lọ́rùn. Kí ló dé? Ní ìjọba wa, ẹ má jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ owó nìkan pé bí ẹ tó bá lówó lórílẹ̀‐èdè Nàìjíríà nìkan ló lẹ́nu ọ̀rọ̀. Ẹ jà fáwọn mẹ̀kúnnù, torí àwa náà là ń dìde tá à ń dìbò fún yín, àwa là ń dìde tá à ń gbé yín sórí ibi bẹ̀. Kí ló dé? Ẹ dẹ̀ ṣàánú, ẹ ṣàánú àwa tá à ní kankan náà. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Ẹ̀bẹ̀ la bẹ̀ yín. Látọjọ́ tí Mohbad ti kú náà la ti ń bẹ̀ yín pé kẹ́ ṣàánú wa.
Kẹ́ ẹ ṣàánú, ẹ má jẹ́ káwọn ọmọ yìí kó kú akunrun, ẹ má jẹ́ kó kú, kó kú, kó jìyà, kó dẹ̀ lọ bẹ́ẹ̀. Kí ló dé? Wọ́n wá ní kó jáde, kó o béèrè. Ṣé o mọ̀ pé nǹkan tí Mohbad náà béèrè lọ́wọ́ Wùmí títí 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 lélẹ̀ tẹ́tí wò pé ó dà pé tọmọ yìí tí ò bá kúrò lórílẹ̀ ayé, ó mà máa tú àṣírí wa, ó mà máa tú àṣírí. Lẹ ṣe mú ọmọ yẹn, tẹ ṣe rán lọ sọ́run àrèmábọ̀, tẹ ṣe pa, ẹ pa nígbà tó wà nílé ayé, nígbà tó wà nílé ayé tó ń rìn, ẹ ti pálápàsáyé kó tó di pé wá kúkú fi ẹ̀kan náà mú ẹ̀mí ẹ̀ lọ. Ẹ̀yin 15 people, ẹ dẹ̀ wà nínú ilé, ẹ dẹ̀ wà nínú ilé, ẹ̀ ń jẹ, ẹ̀ ń mu, ẹ̀ ń jẹ, ẹ̀ ń mu, ó ń bọ yín, ẹ̀ ń jẹ sweat ẹ̀, ó ń bọ yín. Àà, kò dẹ̀ sí anybody tó lè jáde tó lè wá sọ òótọ́ ọ̀rọ̀. Ìwọ Prime Boy náà tí wọ́n náà sọ èlítù, wọ́n tún padà bribe wọ́n náà, wọ́n padà rà ẹ́, wọ́n náà padà jáde fún bàbá Mohbad. Ẹ rántí àtúbọ̀tán, ẹ rántí àtúbọ̀tán, ẹ rántí pé à ó má lè dọ̀la kẹsùn kẹ má jí mọ́, ó má lè dọ̀la kẹ jáde kẹ máa rìn lọ kí mọ́tò gba yín kẹkọ̀ọ́ déédéé kú dànù. Ṣàgbàlagbà nìkan ló ń kú ni? Ṣàgbàlagbà nìkan ló ń kú? Ọlọ́run dẹ̀ sọ pé ayé yìí ni ẹ̀san wà, oníkálukú máa kéré ẹ̀san ẹ̀ nílé ayé yìí kó tó di pé ó jáde láyé. Ẹ ti ẹ̀rọ gbogbo ẹ̀ ti ẹ̀sùn oorun 10 tọmọlúàbí ń sùn, ẹ ti ẹ̀rọ pé ah, ṣé conscience ò ń jẹ yín ni? Ẹ lẹ́rìí ọkàn ni? Ẹ ní ẹ̀rí ọkàn bó ti lè kó kéré mọ́ tó yẹ pé ẹlẹ́rìí ọkàn ni, ó yẹ kí ẹ̀rí ọkàn máa jẹ yín. Àwa tá a sì tá a jẹ sweat Mohbad kan, a lè sùn, a lè wo. Wọ́n tún máa sọ pé ẹ̀yin 15 people ẹ wà nínú ilé. Ṣé ìyá Mohbad fẹ́ sọ fún wa pé òun mọ orúkú tó pa ọmọ òun ni? Ìyá Mohbad mọ̀, wọ́n ti ra ìyá Mohbad pa ni pé màmá, ẹ jẹ́ gbọmọ, ẹ jẹ́ gbọmọ yẹn. Tẹ́ bá mọ̀ pé fẹ́ nípìn nínú nǹkan tí Mohbad fi sílẹ̀, ẹ jẹ́ gbọmọ yẹn. Ìyá Mohbad mọ̀ pé ọmọ tó yí Mohbad bí kò ṣọmọ òun, ó mọ̀ bọ̀ tí wọ́n ti ra ìyá yẹn pa torí pé kí ni? Ah, ó mà dá kéèyàn kàwé o. Wọ́n téèyàn gàn bá kàwé, ó dá kéèyàn ní ọgbọ́n orí, kéèyàn ní làákàyè. Ìyá Mohbad ò ní làákàyè ẹyọ kan báyìí. Ọpọlọ ìyá Mohbad ó ti wà látẹlẹsẹ̀, kò sí kankan nínú ìran ìyá Mohbad tó jẹ́
Please power tap, oh, power tap. Please be liking the video, please.
Wọn ò ṣèràn gidi débi ìyá tó bí wọn lọ́mọ.
It means a lot to me. Please like the video, please.
Kí ló dé? Kí ló dé?
If not, my views will be dropping.
Tẹ́ wá fi ń tàfàlà. Ìyá Mohbad ò tiẹ̀ jókòó pé ọmọ yẹn ṣì wà ní morgue ibi tán tẹ́lẹ̀ sí tí wọ́n ti sìn. Abiyamọ kò dé pé rẹ lábiyamọ. Tó bá ní káwọn abiyamọ máa jáde, ìwọ ìyá Mohbad náà, ìwọ náà má máa jáde tó máa ní abiyamọ ní ẹ, abiyamọ ní àbí abiyagba. Ah, in fact, ojú gbà mí tì fún ẹ o, ojú gbà mí tì fún ẹ. Òun wá ń jáde, ó ń sọ kátàkátà, ó ń sọ kátàkátà. Ẹ̀yin náà ẹ̀ lẹ́nu tẹ́ ẹ lè jáde torí àtẹnujẹ, torí àtẹnujẹ. Ah, in fact, ọ̀rọ̀ yín ó tójú sún mi. Mo rò gan mi ríro pé ah ah, kọ́mọ kú kò máa ṣe inú fíìmù. Mohbad má ti kó, má ti lọ mà nìyẹn. Ọmọ tẹ́ni rí mọ́, ológo ọmọ tí ó síbi tí wọ́n ti ń gbọ́ Mohbad all over, ó wá kú. Àwọn abiyamọ wá dìde fún yín, wọ́n dìde fún yín pé ẹ já support àwọn family ká lè mọ orúkú tó pa ọmọ yìí. Ṣe báwọn kan náà dìde fún Timothy, fún àwọn family Timothy tó fi rí justice? Ẹ sọ fún mi. Ẹ wá ṣe báyìí, ẹ ṣe bálabàlá kiri, ẹ wá bẹ̀rẹ̀ sí ní bully bàbá Mohbad kiri pé ògún níbo ni mi ti. Látìgbà tí mo ti ń gbọ́rọ̀ bàbá Mohbad, mi ti rí ọjọ́ kan ọjọ́ kan tí bàbá yẹn jáde tó sọ pé ah, mo fẹ́ gbógun ọmọ mi, torí ogún ọmọ mi ni mo ṣe ń jáde. Bàbá yìí ní látìgbà tí òun ti train Mohbad ti kú tó di pé Mohbad kú, ó ní 20K ló ń gbà lọ́wọ́ Mohbad. Ó níbẹ̀ pẹ̀lú ayẹyà, pẹ̀lú ayọ̀, pẹ̀lú dùnú lòun fi gbowó yẹn lọ́wọ́ ẹ̀. Ìwọ ìyá Mohbad tó tọ́jú ọmọ, tó tọ́jú ọmọ, nǹkan tó máa jẹ kò máa tó ìlà wá nǹkan tí bàbá Mohbad gbà lọ́wọ́ Mohbad. Ó máa jókòó sílẹ̀ tó ń gbowó aṣọ, tó ń gbowó gbogbo ẹ̀. Ah, in fact, ojú gbà mí sí fún yín o, ojú gbà mí torí mo rò ó mi ríro, mo rò ó mi ríro. Ẹ wo Aunty Comfy, ẹ jẹ́ ń dákẹ́ ná. Ẹlòmíì sọ.
Ẹ ṣé gan ni, thank you so much. Ah, àwọn tó fẹ́ sọ̀rọ̀ wọn ti bọ́lẹ̀. All right. Super wúrà.
Mummy Comfy, ọ̀gá wọ́n mọ̀ sọ wá ẹ lọ bí iṣẹ́ lè ní ni ó yá yín lè ní o.
Mi ò lọ, mi ò lọ.
Ṣe rí.
Hello.
Gbogbo panelist, mo kí yín o.
Àti commentators.
Wúrà, your network, àbí network mi ni?
Ṣe rí, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi báyìí?
Ó ń six.
Tòró dà pé network mi yẹn.
Ó ń six. Ó ń sìn àti gbọ́.
Ṣé ń gbọ́ mi?
Àti gbọ́ sìn. Network yẹn ń six. No, your network is bad. Network yẹn wà okay.
Ẹ kí Super D sọ̀rọ̀, bóyá kẹ̀ sexy mi. Bí a tó bá yá, network yẹn lè padà.
Hello, ẹ káàárọ̀.
Super D, ẹ káàárọ̀.
Yeah, mo kí gbogbo ilé o. Adẹ̀kú ọ̀rọ̀ ọmọ, àní firú ẹ̀sán fúnra wa, ẹ kújọ́ mẹ́ta.
Àmín, ẹ ṣé.
Sister Comfy, mo fẹ́ fi àsìkò yìí, anyone, mo fẹ́ fi àsìkò yìí apologize. Each time tẹ́ bá ti gbé mi wá sókè, máa ń gbàgbé pé mi ti pa mic. So sometimes tẹ́ bá gbé mi wálẹ̀ yẹn, ó máa ń dùn mí. Mo kàn máa wò pé àwọn yẹ kẹ́ mọ̀ pé something you can do from that end. So tẹ́ bá gbé mi wálẹ̀ yẹn, ó máa ń dùn mí. Mo kàn máa ń rí bí ẹ̀ẹ́dẹ̀ ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí yẹn ti lọ. Ẹ nà ẹ kí tó mọ̀ báyìí kíá.
Ṣé ti sọ̀rọ̀? Ṣé ti sọ̀rọ̀ rí?
Mo wá send
Ẹ ti sọ̀rọ̀ rí?
Dáadáa, ìbí mi mo sọ ń gbà kan pé mi ò ní mi care for sex, gbogbo wa tá à ń chat, tá à ń sọ̀rọ̀ ń gbà yẹn. Ṣe ti gbàgbé?
Mi Mi mọ̀.
Yes ma. Pẹ̀lú something sexy àti wúrà, we were here, we were just gisting and then learn from it.
Òtítọ́ ni, Mummy Comfy, òtítọ́ ni, wọ́n ti sọ̀rọ̀ rí lórí panelist.
All right ma. Alákọ̀ọ́kọ́, mi rántí ẹni tó sọ̀rọ̀ pa Mr. Yomi that Adeni Mr. Yomi ń ṣiṣẹ́. In fairness, Sister Comfy, mo ṣì máa need láti gba, mo ṣì need WhatsApp number yín, torí gbogbo ọ̀rọ̀ kọ́ ni a máa ń sá lóòrùn. Ṣẹ́rí àwọn ará bíta ń sọ yìí náà from the other side, àwọn kan wà ń bíbá yìí tó ń gbọ́ gbogbo ọ̀rọ̀ wa. So gbogbo ọ̀rọ̀ míì kọ́ lèèyàn máa sọ ń bíbá ìmíì wà tó jẹ́ pé tẹ bá sọ, wọ́n á trace ọ̀rọ̀ yẹn, ọwọ́ ilé, ọwọ́ A ó máa kan B, B máa kan C. Wọ́n á trace ẹ̀ tó máa fi mọ̀ pé okay, they will work on this one, they will work pé ẹni ń get nǹkan kan, they will go and work on this angle.
Ṣẹ́rí Ṣẹ́rí Super D, ẹ̀jẹ̀ má bí ṣẹ́rí fún nǹkan tẹ́ ẹ sọ yẹn, ẹ̀jẹ̀ mute yín náà.
So gbogbo ọ̀rọ̀ kọ́. Yes, Ma.
Nǹkan sáré sọ nǹkan kékeré. Ṣẹ́rí fún nǹkan tẹ́ ẹ sọ yẹn, ṣẹ́rí ẹnìkan ó sọ̀rọ̀ nípa CCTV camera. Ṣẹ́rí, ṣẹ́ mọ̀ pé àwọn boys tán wà nù ilé yẹn, àwọn boys tán wà nù ilé yẹn, ẹ̀yin tẹ́mi ẹ̀ bá máa gbọ́ mi, kò sí ètò kan mi, èmi ò dẹ̀ ní dárúkọ anything, mi ní dárúkọ. Ṣe rí lára àwọn boys tó wà nù ilé yẹn, ẹ mọ̀ pé ẹnìkan wà ń bẹ̀ tó jẹ́ pé ó mọ ẹnìkan. So ẹni tó mọ ẹnìkan yẹn, ó wá ṣàlàyé wípé CCTV wà nù ilé yẹn. Ó wá cite instance kan tó ṣẹlẹ̀ nígbà tí Mohbad wà láyé, ó wá ṣàlàyé ẹ̀. Ẹni yẹn tó sọ fún yẹn, ó wá ṣàlàyé ẹ̀ online. Could you believe pé aláyé bàjẹ́ Wùmí ó ti get ẹni tó wá sọ ọ̀rọ̀ yẹn ló wá lọ ń bàjẹ́, òun ló wá lọ títorí pé ó ti mọ̀ wípé definite ṣe pé àwa tá a wà tá a jẹ́ normal person, ẹ̀yin panelist, anybody, a máa wò pé irọ́ lẹni yìí ń pa, but Wùmí gangan mọ̀ wípé òótọ́ lẹni yìí ń sọ. Ṣó ti eyín ẹni yẹn wá lọ sí ẹ̀mí Wùmí, ó wá lọ attack ẹni tó gbé ọ̀rọ̀ yẹn jáde lórí cyber. Ṣó ti yé yín? Ó lọ, ó wá lọ attack dóò kò mọ ẹni tó sọ ọ̀rọ̀ yẹn nínú ilé, but ẹni tó gbé ọ̀rọ̀ yẹn jáde ló wá lọ attack. Wọ́n á wò pé orí burúkú ti ṣe Wùmí. Ó wá lọ, òun lẹ máa rí àwọn tẹ́mì tẹ́ bá ti rí i pé wọ́n ti dójú lẹ́nìkan lé ẹnìkan, tó bá ti dójú lé ẹnìkan tó jẹ́ pé nǹkan tí wọ́n mú prove ẹ̀ jáde, tó wá ń dárúkọ ẹni yẹn, tó ń dójú lé, kẹ́ ti mọ̀ wípé ẹni yẹn ó ti rí ọ̀rọ̀, ó ti sọ ọ̀rọ̀ kan Tó jẹ́ new, tó jẹ́ òótọ́, but táwa máa tì máa a sì máa wò pé ó lè ṣe rọ, ó lè ṣòtọ́, táwọn tẹ a lè má kọbi ara sí. But Wùmí, ó touch Wùmí. Àwọn tèmi á máa lo àwọn tèmi láti fi attack ẹ̀ nìyẹn. Nǹkan tí Wùmí máa ṣe. So exactly nǹkan tẹ́ ẹ sọ yìí, bọ́ ṣe ṣe nìyẹn. Ẹ máa sọ̀rọ̀ yín mà. Ẹ máa sọ̀rọ̀ yín. Ó dẹ̀ pé network.
Yes, ṣé ń gbọ́ mi báyìí ma?
A ti ń A ti ń gbọ́ yín, a ti ń gbọ́ yín.
Hello ma, ṣé ń gbọ́ mi báyìí? Ó dà mà. Concerning Mr. Yomi, tẹ́ a bá ní parọ́, tá a bá máa yọ tẹ̀gàn kúrò, tí a bá máa ṣe òdodo, tá a bá máa fi tí pé kò sí bí ẹ̀dá ṣe máa rìn láyé yìí tí orí ò ní mì, tá a bá consider yẹn, ká wá sọ òótọ́, ká wo ibi tí òótọ́ ń wà. Mr. Yomi is working. In fact, Mr. Yomi deserve kéèyàn kàn wò ó pé this money, I'm not using it again, let me use it to support this man. Àwọn tó lọ́mọ gan òkè ẹ̀, àwa ló ta lára. Nǹkan tó dẹ̀ ṣe ń ta wá lára ni pé.
Bàbá Mohbad kẹ́ o, bàbá Mohbad kẹ́ o.
No, point of correction, ma. No, point of correction, ẹ má bínú ma. I take that back.
Statement sọ yìí, Ó ní Mr.
Àwọn family ẹ̀, thank you, ma.
Yomi gan máa ń ṣe, ó máa ń kó family yẹn pọ̀ ni, which is include Baba Mohbad nìyẹn.
Yes.
Mọ́mí lérí ẹja.
Now, ní looking at bọ́n ṣe báwọn family Mohbad bọ́n ṣe gbé ọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó yẹ kó kí ẹ̀ Mohbad o, àmọ́ rí kò mọ̀ wá orin ẹ̀ ní orin ẹ̀ gan-an a kàn máa ń gbọ́ ní. In fact, most of it gan máa ń fi pé Naira Marley ló kọ́. Ohun tí Ọlọ́run má jẹ́ kó ká wá kí ògo dé kẹ́mi pin. Orin yìí, ta ló sọ pé kò pọ̀ kẹ̀? Kò sẹ́ni tó believe pé Mohbad feature nínú orin yẹn. Orin yẹn dẹ̀ rìn, orin yẹn dẹ̀ milẹ̀, kò sẹ́ni tó mọ̀. Gbogbo mind everybody ní Naira Marley. It was when this guy died la ṣẹ̀ṣẹ̀ máa la ṣẹ̀ṣẹ̀ wá notice Mohbad. Ṣẹ́rí gbogbo wa yìí, obìnrin ni wá o. Mo dẹ̀ mọ̀ pé most of us láti bímọ. Ṣẹ́rí ọ̀rọ̀ Mohbad yìí, ẹ̀kọ́ ló jẹ́ ẹ̀kọ́. Mo mọ wàhálà tí mò ń ṣe lórí àwọn ọmọ mi. Ìyà ò lè jẹ mí débi pé ìyàwó ọmọ ló máa máa pàṣẹ fún mi àbí ọkọ ọmọ nítorí nǹkan tó fi ránṣẹ́ ló máa wá sọ fún mi pé bíi ní kí n jókòó sí. Ah, mo mọ̀ irú ẹ̀dá tọ́lọ̀ ń ṣe mi o, mi ì mọ tẹlòmí o, tí Ọlọ́run ṣe mi o, wàá di owó yẹn mú ni. Mo ti ṣe wàhálà lórí ọmọ sódà tó bá dọjú alẹ́, mi ì ní béèrè gan kọ́mọ yẹn tó mọ̀ pé mi ni mo deserve ẹ̀. Bàbá Mohbad try, but bàbá Mohbad náà lè ṣe ju tí bàbá Mohbad ṣe lọ. Àyè ìyá Mohbad yọ sílẹ̀. Tó bá ní kéèyàn tẹ̀lé ọmọ, kéèyàn tọpinpin, báwo lọmọ mi ṣe ń ṣe ní, báwo lọmọ mi àtìyàwó ẹ̀ ṣe ń ṣe. Ìyá ọkọ ló nìyẹn, kò ṣe bàbá ọkọ. Ìwọ̀nba tí bàbá lè ṣe ni bàbá ti ṣe yẹn. Concerning Yomi, Yomi is trying, but Yomi fúnra rẹ̀, sorry, we are not mates, I don't mean to disrespect him, sorry, me, Yomi, I is trying, but omi pọ̀ jọkà lọ. Mi ì ní fẹ́ ká máa, I won't want us to, on this platform, to make him feel he's not working, to make him feel he's not being appreciated. Mr. Yomi is not fighting just one person. I refuse to be corrected that even Mr. Yomi is fighting the government. Because when we say the government, àwọn ọlọ́pàá tá a fi tó yẹ kó máa ṣọ́ wa, tó yẹ kó get justice fún wa, wọ́n ṣe bí ẹni páwọn ò gbọ́. Mr. Yomi too He is fighting them indirectly. Ẹ má dẹ̀ gbàgbé, a lè win government, but we can't, àwa là ní relent. Ẹ fẹ́ sọ fún mi pé wọ́n fún Wùnmí ní invitation, not even arrest, tá a bá sọ pé wọ́n fẹ́ mu, just invitation. Ẹ jọ, láti gbà yẹn, AIG yẹn, kí wàá lọ́wọ́ á sọ? Ṣe ti gbọ́ anything mọ́? Àbí èmi mi dẹ̀ bí èmi mi tán dátà ń gbà yẹn, ṣáà ti gbọ́ anything mọ́? Ọ̀ ká sọ pé ọ́fíìsì tí lẹ́tà yẹn ti jáde, the letter of invitation, àbí a máa sọ pé AIG fúnra rẹ̀ ò gbọ́ ipe wọ́n fi orúkọ wọn invite èèyàn kan, ẹni yẹn ò dẹ̀ dáhùn? Which means he is aware, which means ọwọ́ ti kọwọ́. Sis Comfy, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, mi mọ bí mo ṣe máa reach yín. If tí bá ní kí n send the message, mi mọ bí ẹ ṣe máa get me. I don't know how to get your WhatsApp number. There is something I want to discuss with you. Ọwọ́ ti kanwọ́. That is why he's acting deaf to it.
Tẹ́ bá ti ṣe tán, ẹ lè tẹ́ bá ti ṣe tán, mo ń bọ̀, ẹ jẹ́ mute yóò máa. Tẹ́ bá ti ṣe tán, ẹ lè ṣe hi sí mi pé WhatsApp number mi, màá dẹ̀ ti rí yín, màá send ẹ̀ sí yín. Ẹ continue. Ẹ continue.
All right ma, ṣé mo ṣe ń gbọ́ mi sìn ma? Ṣé ń gbọ́ mi báyìí ma? Can you hear me?
Ẹ máa sọ̀rọ̀ lọ́mọ.
All right ma, yes ma. So mo wá wò ó pé tí ò bá kí ń ṣe àìfíní pé ní àìfèyàn pèyàn, if tí ọlọ́pàá bá lè invite èèyàn, kí wá ní ìyàtọ̀ nínú Abdulrahman àti Wùnmí? Let's not forget, ẹ wọ́n kàn bá wọ́n bá part èèyàn lọ́dọ̀ Abdulrahman. Abdulrahman can deny it póun ò sí around, póun kàn dé. In fact, Abdulrahman too can say bí mo ṣe débi bá kódà bí ẹṣẹ́ rí lèmi náà ṣe ń rí mi mọ́ bó ṣe jẹ́. He too can deny on the basis pé àwọn tó yẹ kán dìde, ó kú ti mọ̀ yí pé àwọn èèyàn máa wà ń bẹ̀ fún mi, òun náà deny, wọ́n á dẹ̀ lọ lẹ́yìn, wọ́n á bẹ̀rẹ̀ ṣe rubbish rubbish justice just as they are doing, which means tí any other person tọ́lọ́pàá bá pè wọ́n tán bá dáhùn, this should be a reference. Tọ́lọ́pàá bá detain anybody, tán bá send invitation tí wọ́n bá dáhùn, tán bá detain, this should be a reference.
Wọ́n ní Kẹ́ in VDM ma.
Ó tọ́ ni mà, wọ́n fẹ́ ṣe ní ọ̀dọ́ tó gbọ́ tó yìí bíbá yìí.
Should I continue? Okay. So kò yẹ kó lè tó yìí.
Continue.
Orí òjò orí lọ. Orí òjò orí lọ, kò yẹ kó lè tó yìí. Tí wọ́n bá ń feel pé Wùnmí special, it's okay. Kàn fi Abdulrahman náà sílẹ̀. Kàn jẹ́ kó máa lọ tèmi kan ní kọ́ lọ́mọ kó lọ tọ́jú ọmọ ẹ̀ torí àníjọba. If you are put on a public seat and you cannot defend it, there is nothing you are doing there. Tá bá ń fi pa níjọba, téèyàn bá kó yẹ kọ́kàn wá balẹ̀ ni. Ọ̀tọ̀ ní pé wọ́n sọ fún wa, ọ̀tọ̀ ní pé àwọn fáwọn àwọn tó ní case wọn ò bù yín gbọ́. Ẹ ti gbọ́ náà, wọ́n gbọ́ l'Àbújá, wọ́n gbọ́ l'Ékòó, wọ́n gbọ́ everywhere. Gbogbo ibi tó ń dé, wọ́n ń paná ẹ̀. Gbogbo alágbára tó wà nídìí ọ̀rọ̀ yìí, tẹbítẹbí ẹ̀ máa rún sí i.
Níbo ló ti ń stream? Torí mi ò rí o. Níbo ló ti ń stream?
Ṣé kí gbé sí? Ó ń ṣe live.
Ẹ ó yá, ó yá, ẹ gbé sí.
Ẹ̀jọ̀ wá.
Ẹ̀yin super jẹjẹ, bá wa mute náà.
Mohbad wife did with one guy like that.
And I will tell you that a lot of things was revealed in that interview. And I will tell you in full confidence that there are a lot of things that these people are not telling us. But if this lady continue to do interview, the truth going to come out slowly, just like some truths don't come out from this one now. Now let's start. Yeah, I'll play two videos from the interview. Let's start with this one.
Do you accept the result of the coroner's inquest?
Well, that is another question. That is another oddful question because I knew that there is a nurse involved in this case. He reacted to injection. And since my husband, even the night my husband died, my father-in-law got to the house. The nurse even narrated everything that happened to him. In fact, my husband's manager wanted to get the nurse arrested that night, but he asked us to let her go. That he does not have any business with her.
Your father-in-law asked them to let the nurse go.
That we should let her go. That he doesn't have any business with her. And he even despite the begging that a lot of people begged him not to bury my husband and but
So now they see a lot of things have been revealed. Now I wrote a lot of questions to ask. First things first. She said a nurse was involved in the whole thing. Secondly, she said she knew he reacted to an injection. She said it in more than one places, and I'll play the other side. Now, I wrote a lot of questions. Now, she said the nurse narrated what happened, wetin kpai Mohbad to Mohbad father when Mohbad came in that night. So she established a Mohbad kpai that night because there was a part where she said, even the night that my husband kpai, so now in the night he kpai. Then she said when the husband father come, the nurse narrates what happened to Mohbad, how Mohbad take kpai. Now the question is, since he reacted to injection one, what did the nurse narrate about Mohbad kpai? What did the nurse tell Mohbad father? That's number one. And since you were with them throughout before the nurse came, since you were with them, what happened there? Unless if you say you are not there. But the way you narrated the story, it's as if you were there. Now, what happened there? That's number two. Now, you said your husband management wanted to arrest the nurse. Why did they want to arrest the nurse? You said that your husband management wanted to arrest the nurse. That means the nurse don't do something wey lead to the boy kpai. So, wetin make the one arrest the nurse? What happened that night? Una never still tell us. Now, who are the people in that apartment? Since you said the husband management, meaning the management of Mohbad was present in the house when the nurse came and before the nurse came. Exactly. So what happened before the nurse came and why did they want to arrest the nurse? Now, for Mohbad dad, when they narrate what happened to Mohbad to you, according to what she's saying, why did you say that the nurse should be let go? Why you say make they release the nurse, make the nurse they go? Why you say make they release the nurse? Because for them to say they want to arrest the nurse, it means that the nurse don't do something very bad when led to the boy kpai. So why did you say they should let the nurse go? Now, let's go to the next part. Let's play this side.
And so, the fact that the autopsy results came out inconclusive is one thing I don't, it's hard to accept because I knew so well that my husband actually had an injury from the fight he had with his friend.
Had an injury.
His name is Prime Boy. And I also knew that he reacted to an injection. Because my husband was fine before the nurse came, although he had an injury. In fact, the day he died, he had a podcast with one girl. What's the girl's name? Suzanne Polk.
Pajo.
Pajo, yeah, I think, yeah. I think, I don't know.
Now,
He has a podcast.
See, a lot of questions. She has repeated that he reacted to an injection. But before this, she said he had an injury from a fight with his friend, Prime Boy. He had an hand injury, yes? That's number one. Now, she also repeated that he reacted to the injection that the nurse gave him. Again, she now said, my husband was fine before the nurse came. So if your husband was fine, why did they call the nurse to come?
Because person wey dey hale and hearty, heal and hearty, dem no go call nurse for am now. Na person wey be say e dey sick or e get emergency or e need check up, na im dem dey call nurse for, make e come check. She said he was fine before the nurse came. So why did the nurse come if he was truly fine? Now the question is this. Is your husband on drugs? Does he do hard drugs? Shey na the nurse dey administer hard drugs to am? Because if you are saying he reacted to an injection two times in that video, you said it, that he reacted to an injection. And again, in the other part of the video, you are saying that your husband was fine before the nurse came, although he had an injury from a fight with Prime Boy. So what is the story? Now, there's another part of the video where she said it is Adura that prepared the food that Mohbad ate that night. Although the father-in-law was thinking that it was her. Immediately he heard that it was Adura that cooked the food that Mohbad ate that night, he decided not to talk again because he wanted to pin the whole buying of the guy on top her. That one is another one again. Do you understand? So it's possible say the boy chop poison. That's that one another side entirely again. But I decided to stay on this part. That why did the nurse come and what did they narrate? Wetin the nurse narrate to Baba Mohbad say e happen to Mohbad, and why did the management want to arrest? Why did they wanted to arrest? Abi which one be the English? Why did they want to arrest the nurse before Baba Mohbad? And why Baba Mohbad talk say make they let the nurse dey go? That's another side. Now, to the person wey dey interview her, this does not look like an interview. This looks like a whitewashing. The reason why it looks like a whitewashing is this. You did not ask her about the voice notes that was released when Mohbad accused her of so, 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 and so, so, so. You didn't ask her of that. You literally didn't say anything about that. You just pick one or two things. Sometimes she go want talk, you go help her talk, call name. She didn't want to call name. Naira Marley and Sam Larry's name, she didn't want to call those names. You were the one that called the name for her. So it's obvious that you are trying to whitewash and clean the girl up. Now, to sum it all up, did you notice that Naira Marley's name wasn't in the bracket of what happened to the boy on that night? She said some things about they bullied the boy. She didn't call the name. Why Marley's name into the whole equation?
Who muted me?
That's another thing. Now, let me tell you something. In conclusion, I feel like Mohbad wife is 70% innocent, but not entirely innocent. I feel like what happened to Mohbad has nothing to do with a lot of things that these people put online. I feel like somebody jumped into this whole thing earlier in the beginning and manipulated this girl to say a lot of things that she was not supposed to say. They confused her maybe. From this interview, I stopped the vibe I had before this interview changed. Now I'm seeing the girl in a better light, a little bit of a better light. But the truth is still not out yet. I feel like the girl is being manipulated or by some people to use this because they just literally exposed everything now. Naira Marley was never involved. So why did they bring him in? Why did they bring all those things in? That being said, like I always say these things before, if you want to establish, say Naira Marley bully am, let's leave that. We all want to know wetin kpai Mohbad. Wetin that nurse tell una say e do Mohbad? What did the nurse say? What did she explain? And why did the record label wanted to arrest the girl? And last question. Did this whole thing happen before you people tried to rush Mohbad to the hospital? Where una announce say kpai for inside that car? Because na inside car una announce. If you people announce say Mohbad kpai inside that car that time, why una no announce say kpai inside house? Why did you people need to put him inside the car? Then na for inside the car una announce am. And for here, you don already tell us now say Mohbad, he reacted to an injection. And when the father-in-law came, they explained to him wetin kpai Mohbad, and the management wanted to arrest the nurse. Meaning say that guy don kpai for house. Now, but again, another problem is, see, this thing, e plenty. Inside that car, those three boys, were they part of the people that were in the house with them?
Are they part of the management that wanted to arrest the girl? And in that video again, the boy head moved according to what I saw. And why did you people use a 15 seconds video to announce the buying of a big celebrity in Nigeria? Ah, Mama is dead. They end up immediately as the boy head be as if he raised, they end up. Next thing, they don't change position. They make another video. It was two videos. I remember vividly. Again, when the guy buy, una rush go talk say, when I dey see her post that time for Instagram, she dey post say that they have taken him away from me. Since you know, say they don't explain, you
Because wọ́n ní coroner inquest open o.
Knew that he reacted to an injection. Why didn't you say negligence or the nurse?
Inquest open the 28th o, yeah, February.
Ah, Olúwo ṣé o. Olúwo ṣé o.
Ṣé ẹ fẹ́ máa gbọ́ ilé ìlọ ni àbí ká sáré jubilate ni?
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ máa gbọ́ lọ ná. Ẹ jẹ́ máa gbọ́ lọ ná.
A máa celebrate yẹn later. Ó ti fẹ́ tán.
Good news, good news, good news.
Why you don't look at somebody that was mourning? I somehow believe the girl that she's innocent. That's what is crazy now. Unlike me before. But now I believe her. I feel like somebody talked her into making all those posts to switch and to divert attention to Naira Marley and Sam Larry. I feel like she's innocent, but somebody that is way smarter than her, somebody that she respects, deceived her or manipulated her to make that post. I don't know if you people understand what's going on. But anyways, the question still remains, why were they trying to arrest the nurse? And what did they narrate to Mohbad Papa, like you said? What did they narrate to Mohbad Papa? This is the most important thing of the whole podcast. And that part, why they no ask you about that voice recording where leak? I'll be waiting for the next one that she will do. Peace and love. Yeah. And as for the DNA, now I'm feeling like it's possible that the child is from Mohbad. No, that's what I'm feeling. I'm feeling that way. But anyways, let's just be looking at the whole thing. Now when she don't do interview, I don't they get another vibe to the whole thing. But at least the truth don't gently they come out. Wetin we don't know before don't start to they come outside. Do you understand? So we move. Me na investigation I dey do, I no dey there. But I dey add 2 plus 2 together. And always I don't dey talk since. Now it don't dey happen now. There was a fight. And truly she said there was a fight. Something happened in that house. I've always said it, which they no want talk. And true, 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 now they don't talk am. Ah, VDM is good. Peace and love, don't forget. That's your girl, Lana, you will learn the hard way. All right, so Let's watch the interview.
Peace and love. Peace and love. Ẹ ta ló celebrate o, ó ti tán nìyẹn o. Àfi tẹ bá fẹ́ to play.
Corona.
No problem. Maybe tí I posted it on Facebook so people can go there to listen to it.
Sister Comfy.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ lé lórí.
Super D, Super D, Super D.
Ẹ jọ mà.
Kí lẹ lẹ fẹ́ sọ? Kí lẹ lẹ fẹ́ sọ?
Oh, okay. Ẹ jẹ́ kí madam yẹn sọ̀rọ̀. Ẹ jẹ́ kí madam yẹn sọ̀rọ̀ kan tó gbàgbé.
Okay, but mo máa comment lórí nǹkan tẹ́ sẹ́yìn, Super D. Ó yá, ẹ mummy lérè, sáré sọ pápá.
In summary, nǹkan tí Very Dark Man ṣe yìí, ẹ jọ meet. Nǹkan tí Very Dark Man sọ yìí, ṣé ẹ jọ, ṣé bàbá ò lè lọ grant interview pẹ̀lú Very Dark Man ni pé kó get in touch pẹ̀lú Very Dark Man kí Very Dark Man lè question bàbá lórí àwọn nǹkan tí Wùmí sọ yìí?
Bẹ́ẹ̀ ṣe sọ́nsìn, Wùmí máa sá lọ
Jẹ́rí Very Dark Man mọ èlò tí mi kan fi.
Ẹ Very Dark Man mọ nǹkan tó máa béèrè, ó máa da tó bá lọ, ó máa dà. Ṣé mo pé bàbá ò ní skeleton tó máa hide? Wùmí ló ní nǹkan tó máa hide. Tó question tí Very Dark Man bẹ́ẹ̀ dẹ̀ máa jù fún.
Then
Àfi tó bá yẹ pé Very Dark Man tó máa gbàbọ̀dè nìkan ló kù o. Tó nǹkan tí mò ń wò nìyẹn o. Tó bó ṣe jẹ́ nìyẹn, anybody person lè sọ̀rọ̀.
Okay. Super D, ẹ conclude ọ̀rọ̀ yín.
Then Mummy Comfy, Mummy Comfy, Mummy Comfy, ẹjọ́ mà, ẹjọ́ mà, Super D, ẹjọ́ mà, ẹjọ́ mà, ẹjọ́ mà. Mo fẹ́ kọ point kan mo kàn fẹ́ sọ. Mummy Comfy, ṣé tó bá jẹ́ pé wọn bá tag Very Dark Man, tó yẹ pé a bá sọ fún un, òun gan ó lè lọ bá bàbá.
Ó lè lọ bá bàbá yẹn, ó lè lọ. Kì í ṣe dandan kí bàbá lọ bá. Very Dark Man lè lọ kó ṣe interview fún bàbá yẹn, ó lè lọ, because èmi mọ̀ ní on my opinion, in tó ṣẹlẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn nínú ilé Mohbad, Very Dark Man mọ̀ ọ́n, ó ti mọ̀ ọ́n, ó ti mọ̀ ọ́n.
Bàbá lè lọ sọ́dọ̀ VDM.
Pé according to
Any which way, nǹkan tó ṣẹlẹ̀ ni pé
According to analysis ẹ̀yìn báyìí.
Bàbá lọ sọ́dọ̀ VDM, kò lọ sọ́dọ̀ VDM, coroner inquest máa bẹ̀rẹ̀. Ṣẹ́rí most ṣẹ́rí ẹja dúró de coroner inquest. Sanshitu ló máa start afresh pẹ̀lú coroner inquest, so ẹja mọ̀ nǹkan tó máa sọ.
Mama Comfy, ìyá Mohbad, wọ́n ní kan include ìyá Mohbad sí inquest yẹn. Ṣé mọ̀ pé bàbá ó ti lọ sọ̀rọ̀ ní inquest.
So ẹ jẹ́ ká máa fojú sí coroner inquest, Sanshi pẹ̀lú Sanshitu. Then Super D, ẹ complete nǹkan tẹ́ fẹ́ sọ kí n lè sọ̀rọ̀ lórí nǹkan tẹ́ sọ yìí. Super D ṣe ẹ̀ síbẹ̀. Ẹ jẹ́ n sọ̀rọ̀ Super D.
Okay, sorry, ó dẹ̀ pé mute mi ni. Ṣe rí, mo rí Very Dark Man's submission on the interview as being confused. Ọmọ ṣe rí ọmọ tó ń pè ní Wunmi, she is so manipulative. Ó smart débi pé ó dàbí pálí kékeré tí engine ńlá wà nínú ẹ̀. Ó smart gan, and Very Dark Man needs to be very careful because from the interview ni Very Dark Man ló fi sọ nǹkan tó sọ yìí. Very Dark Man ní, I'm beginning to think this girl is a whole 70%. Mark my words, Very Dark Man is still coming back láti sọ pé Wunmi ò kò innocent. And as you have said it, Baba, see, Very Dark Man, we all should be tagging Very Dark Man. Go invite Baba Mohbad. I'm sure the man will go. And Very Dark Man should make sure pé Baba Mohbad ní kó listen to first. Because me trust ọmọ yẹn nísìnyí tí Very Dark Man sọ pé òun trust ẹ 70%, ó lè fi pé eléyìí ti gba tèmi, kó tún sáré lọ sọ́dọ̀ ẹ̀, kó fi pé òun máa rí audience lọ́dọ̀ ẹ̀. He should talk to Baba first. He should interview Baba first. Ó gbọ́ àwọn nǹkan tí bàbá máa sọ before calling. He does not even need to call because ìyẹ̀bí yẹn ti grant interview mi tó ti fẹ́ grant. It's okay. Interview tó ṣe lánàá yẹn is pre-planned. Wọ́n ti sọ àwọn nǹkan tó máa béèrè fà nonsense. Kò tiẹ̀ jọ pé bọ̀bọ̀ yẹn ò béèrè nǹkan kan. Ó kọ̀ dàbẹ́ ẹni kó kọ̀ fún ọmọ yẹn ní platform láti wá fún wa ní emotional blackmail. Ó kàn fún ní platform láti wá rubbish effort Mr. Yomi. Ó kàn fún ní platform láti confuse àwọn èèyàn. But ó tanra ẹ̀ ni. Tó bá rò bóyá bó ṣe ń delay, tó bá tó stage kó máa sú wa, ó tan rẹ̀ tẹ́kọ̀ bá tán nínú mọ́tò, a tún máa gba gas station lọ, a tún máa lọ rà sí.
Mummy Comfy, Super DS, Super DS ma, ẹ má bínú mà, ẹ ní sùúrù mà, ibi lẹ máa ti mọ̀ pé ọmọ Wùmí kò ń ṣe ọmọ gidi. She is a manipulated child. Ó mọ̀ manipulate. She knows how to manipulate a lot. Just hold on, let me play this thing for you people, ma.
Do it. He has stopped. Like, he doesn't
He doesn't want to do anything.
He's not interested in it anymore.
Whoa, you've done it.
But I haven't.
You've done it. Okay. And you don't want to do it.
You don't want to do it. Of course I will. It is a must because of my child.
Yes.
I don't want to.
also I just shuts people up. Exactly.
No, yeah, yes, sure. I feel like, I don't blame people because if I was not in this mess too, and
Ẹ máa gbọ́ ọ, ibi tí mo fẹ́ fàyọ gọ́gọ́ lélẹ́yìí o.
You think that
I injected my husband so, and the guy that he fought.
Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ wípé à Ṣé result DNA ti jáde? Ó ní bàbá ò fẹ́ ṣe mọ́, pé kò wà interested mọ́ nù ẹ̀. Ẹ má gbọ́ o.
Have you granted the request to your father-in-law Okay, so the results are out and everything.
Since last year. He didn't even do it. He has stopped. Like, he doesn't
He doesn't want to do anything.
He's not interested in it anymore.
Whoa, but you've done it.
But have you done it?
I haven't.
Okay.
And you don't want to do it?
You don't want to do it.
Of course I will. That is, it is a must because of my. You know, and I feel I don't blame people because if I was not in this mess too, and listening to everything that my father has been saying, it is convincing one way or the other.
Ṣé rí pọ́mọ àlè lọ́mọ ẹ̀? Ẹ jọ, ibo ni bàbá ti sọ fún páwọn ò ṣe DNA test mọ́? Ibi tí mo fẹ́ fàyọ nìyẹn. Believe Yomi at your own risk.
Ẹ wo Super D, Super D, Super D, ẹ jẹ́ sàn kankan, ẹ jẹ́ sáré, ẹ jẹ́ mute yín náà, ẹ jẹ́ response ti Yomi yẹn. Ṣe rí Yomi, òun nìkan kọ́ ló ń ṣiṣẹ́, gbogbo wa ti ń ṣiṣẹ́. Nǹkan tí mo fẹ́, nǹkan tí Yomi dẹ̀ ń fẹ́ káwọn èèyàn mọ̀ nìyẹn, and I will be proving him wrong. I cannot accept that wípé tẹ bá ń sọ wípé Yomi ń ṣiṣẹ́ pé, so the way tẹ ṣe máa ń emphasize lé lórí bíi pé Yomi ń ṣiṣẹ́, it's as if wípé Yomi ń ṣiṣẹ́, Yomi tó dé, tó ẹ̀ṣẹ̀ wá dé sí justice sórí TikTok, òun ló wá ń ṣiṣẹ́. Gbogbo àwa tó kù a ti wà away nípa ṣiṣẹ́. I will not accept that.
Bó ṣe ṣe Nígbà tí Kàrímọ́.
No. Let me clear that. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n clear yẹn. Ẹ jẹ́ n clear yẹn kí n tó gbàgbé. Ẹ jọ̀ọ́.
Ṣé rí, mi ò fẹ́ dá ọ̀rọ̀ yẹn mọ́ yín lẹ́nu. Mo fẹ́ kẹ́ ẹ sọ because èmi máa welcome ọ̀rọ̀ tẹ́ bá ń sọ, but me, I will later, tẹ́ bá ti parí, I will now máa sọ ti tèmi. Ṣó ti yé yín? Because wọ́n ti máa emphasize, especially Joker, especially Joker, ó ní Yomi nìkan ní sẹ́ẹ̀ wípé àwọn all others, I don't care, pé jà pé kò sí wọn, kò sí anybody. So it's like pé tẹ bá ti sọ ọ̀rọ̀ yẹn, no, I will not allow you to come and tell it to my face because àwa láti wà lórí kíní láti òun lè máa sọ̀rọ̀ nípa ẹ̀, bóyá kó máa kọ̀ nǹkan nípa ẹ̀ àbí nǹkan kan ó wà lórí Instagram. Àwọn ò mọ̀ yẹn, àwọn ò mọ̀ bọ̀. Ó wá sórí bíbà ẹ̀, mo ń bọ̀, ẹ jẹ́ kí n mute yín ná. Ó wá sọ́dọ̀ wa ń bíbà ẹ̀, tó dẹ̀ ṣe bí tó dẹ̀ sọ pé ókè, òun náà fẹ́ ṣe justice. Everybody dey accept ẹ̀, àtàwa tó bá ní bíbá lórí TikTok, everybody ló accept ẹ̀. Ta ni ò mọ̀ pé orí TikTok ní Justice for Mohbad tó ti ń ṣe kinní? So everybody accept ẹ̀, gbogbo wa la tẹ̀lé, gbogbo wa la wà pẹ̀lú ẹ̀. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Bọ̀ kó wá dé, kó wá máa fẹ́ máa tẹ̀ wá mọ́lẹ̀, kó máa sọ̀rọ̀ ṣàkàṣàkà, kó sọ pé títí wa báwo pò nìkan ló ń ṣiṣẹ́, we will not accept that. Nǹkan tèmi, èmi ò lè gbà yẹn, mi ì lè gbà yẹn rárá, mi ì lè gbà yẹn. Kí ló dé tí Yomi ṣe máa lọ sí, kí ló tí Yomi ṣe máa ṣe lọ sí QH Radio? Nǹkan tó ń ti correct ẹ̀ fọ̀, kó tún máa sọ wípé bàbá Mohbad wípé kí ló tó ṣe tètè, kí ló dé tó lé tó lọ tètè sí ọmọ ẹ̀? Sorry for that. Pé kí ló dé tó fi lọ tètè sí ọmọ ẹ̀?
Ẹ jẹ́ kí báyìí pùtẹ̀.
Àbí kí ló sọ?
Ó ní bàbá Mohbad kàn lọ gba, ó ní bàbá Mohbad kàn lọ gba police report pé kó lọ fi bury ọmọ ni. Ó ní sọ bàbá Mohbad ò ní intention àti gbé ọmọ yẹn lọ sí mọ́ṣúárì wọn ò dẹ̀ ní intention.
So why will he be saying that? Káàdẹ̀ wá gbà fún Yomi Fábíyì. Ṣé wọn kí correct ẹ̀ nàbí wọ́n correct ẹ̀? Òun ni òun ló kàn wá adamant. Ṣé bàbá Mohbad ò ti jáde several times ní to clear the air? Why tó ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn just for the whole world to nail bàbá Mohbad? À nígbà fún Yomi. À nígbà fún ìkànnì ṣé wickedness. Àjẹ́ ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Wizard ni Yomi, àjẹ́ ló ń ṣe bẹ́ẹ̀. So tẹ bá rí wa, tẹ bá ń, if we are coming for Yomi, kò ń sọ̀rọ̀ pé bóyá kínní. Super D, ṣé ẹ máa ti sọ pé ẹ gbọ́ lẹ́nu mi tí mo ti ń praise Yomi ni, àbí ṣe máa sọ pé platform mi akànṣàdédé máa ń come for Yomi? Super D, láàrin èmi àti yín, láàrin èmi àti yín, ẹ́ báwo ni Yomi ṣe máa ṣe sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn? Okay, kí máa sọ pé okay, èmi àti yín sìn, Kí n máa sọ pé nǹkan kan, kí n máa sọ nǹkan bad about you, tẹ́ pé mo mọ̀ pé tí n bá ti sọ nípa yín, àwọn ará platform yìí sìn wọ́n bẹ̀rẹ̀ sí ní máa bu yín. Kẹ́ẹ̀dẹ̀ ti jáde, kẹ́ wá tún ṣàlàyé pé irọ́ o, kò rí bẹ́ẹ̀ o, bó ṣe rí rèé o. Kí n tún wá bá bí next month again, kí n tún wá repeat ẹ̀. Ṣé mi ò kí ń ṣàjẹ́? Ṣé mi ò kí ń ṣe mèrè? Ṣé mi ò kí ń ṣoṣó? Ṣé kì í ṣe pé mo intentionally with my sheer wickedness tí mo fẹ́ fi ba ayé ọ̀tá yín jẹ́? Kí ni nǹkan tí Yomi ṣe yẹn? Ṣé kì í ṣe àjẹ́ ni Yomi? Yomi àjẹ́ ni Yomi, èmèrè ni. But coroner inquest ti resume. Bí kí ló lọ kọ bí tàkúté ni a máa mọ ìpàdé dorí ọ̀dàn. Ìkà ní Yomi, àjẹ́ ni, oṣókùnrin ni.
Ó ti wá di business.
Kọ̀ọ̀kan, everybody tó ń ṣiṣẹ́ ló ń water down. Everybody tó ń ṣiṣẹ́.
Kò sí nǹkan tí Yomi lè sọ ń sìn yìí.
Everybody tó ń ṣiṣẹ́.
Business ló ń ṣe.
So kò sí nǹkan tí Yomi lè ṣe nísìn. Ẹ tẹ̀ gbàgbé pé ó ń ṣe business yẹn. Ìkà ní Yomi. Ẹ gbàgbé ti business àbí pé kí ni ìkàwúlẹ̀ ní Yomi.
No,
Ìkà ni.
Àjẹ́ ní Yomi. Yomi àjẹ́ ní ẹ́.
Water down effort.
Gbogbo àwọn tó ti ṣiṣẹ́ ó water wọn down. Gbogbo wọn pátá ló ń ṣiṣẹ́.
Bàbá ọlọ́mọ.
Ìwọ nìkan kọ́ ló ń ṣiṣẹ́.
Ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná. Ṣó ti yé yín? O ò lè wá sí bíbá kó wá rubbish wa. O ò tó bẹ́ẹ̀, fọ́fadà ẹ ò tó bẹ́ẹ̀, fọ́fadà ẹ kò tó bẹ́ẹ̀ kó jẹ́ wo Yomi, o ò tó bẹ́ẹ̀. Oh, you cannot water down our efforts. Tí àwọn ò bá wà lórí TikTok ká máa pariwo lójoojúmọ́, ṣe borí orí Instagram ló wà tó ló ti kọ̀ọ̀kan wá kọ̀ọ̀kan wá ṣe kinní kan. A dẹ̀ máa ń gbé nǹkan tó máa ń kọ yẹn náà lóòótọ́, a máa ń gbé wá sórí TikTok ń bíbà. Tí àwọn ò bá máa pariwo lórí TikTok ń bíbà, o ò lè wá dé wá bá wa ń bíbà, o ò lè dé wá bá wa ń bí torí gbogbo àti die down. Ó wá dé sìn torí pé o máa ń pariwo, gbogbo ariwo tó ti ń pa látìgbà tó dé, kò sí ẹni kíní ẹyọ kan báyìí tàrí mú jáde àti rí nǹkan kan mú jáde látìgbà tó ti dé. Your own is to just to look for tó bá ti fail, tó bá ti ní failure at the edge of breakthrough báyìí, nǹkan tó wá ni pé kò ti nail on somebody, kò ti gbé lórí èèyàn kan. Nǹkan tí wọ́n máa ṣe àtìgbà tó ti dé, nǹkan tó máa ṣe nìyẹn. So what are we talking about? You cannot come here and come and water down our effort. À nígbà yẹn fún ẹ. Ó máa di ogun ni, á dogun dọdẹ ni, á máa fà ó máa tọ́ra wọn. Yomi, ó lè ó tó bẹ́ẹ̀. Àtìgbà tó ti dé, failure at the edge of breakthrough ní ṣá every time. Kí ló dé? Do your own now. Let us do our own. Eh? O lè ṣàìdédé wá sí ká máa destroy, ká máa water down your effort. Not until when you talk. We don't just come for you. We don't just mention your name. You went to that place lọ́dọ̀ QH Radio so that kí QH Radio kó bá lè hate on Baba Mohbad. You are a witch. You are a wizard. Àjẹkùnrin ni ẹ́, oṣọ́kùnrin ni ẹ́ pẹ̀lú. Oṣọ́kùnrin ni ẹ́, Yomi. You are a wizard. Ìkàdẹ̀ ni ẹ́, you are a wizard. Share wickedness ni ẹ́. You are a very wicked boy. Báwo lọkùnrin ṣe máa ṣe burú báyìí ná? Òun náà ni kò sóbìnrin tó máa fẹ́ dúró lọ́dọ̀ ẹni tó bá ọkùnrin tó bá burú lẹ́yìn kan gbé poison fún jẹ. Obìnrin tí ó bá ní tó bá níkà nínú, obìnrin tí ó bá ní oṣó nínú, ó máa ra kó ẹrù ẹ̀ á filẹ̀ sí ìwà ẹ̀. Ìkà ni ẹ́, àjẹ́ ni ẹ́, oṣó ni ẹ́, Yomi, gbogbo ẹ̀ ló ní. You are possessed with demon. You are possessed. Ìkà burúkú. Don't worry, wọ́n ní coroner máa bẹ̀rẹ̀ ní 28. Ṣó ti yẹ? The kìíní kan will justify the end will justify the means. Àbí báwọn náà ṣe ń sọ? Yes, do your own. Let Baba Mohbad, bóyá Baba Mohbad fẹ́ justice àbí ò fẹ́ justice o, òun tọ́mọ ẹ kú, òun ni ò mọ ibi tí he doesn't know where the pin pinches. Àbí báwọn náà ṣe ń sọ? Òun tọ́mọ ẹ kú, kò mọ ibi tí pin tó ti ń pinch ẹ̀. Okay, Wùmí ti fi pin gún bàbá Mohbad, kò feel pain yẹn. Ẹ̀yin lẹ́ ń feel pain. Ẹ̀yin lẹ́yìn ń ṣe justice, èmi lèmi ń ṣe justice. Ṣé mi lọ́mọ ẹ kú ni?
Ṣé èmi ni ọmọ ẹ kú ni? Lórúkọ Jésù, kò sí kankan nínú wa tí ọmọ ẹ máa experience nǹkan tí Mohbad experience lọ́wọ́ Mohbad. Everybody wa tá à ń jà fún justice, nobody. Wùmí fi pin gún bàbá Mohbad. Ṣé èmi wá ní ara ń ro ni? Ṣé ẹ̀yin lára ń ro ni? Ṣé Yọ̀mí lára ń ro ni? Ta ló máa feel pain yẹn jù? Bàbá Mohbad ló máa feel pain yẹn. Àwa kàn wà empathetic ni pé God forbid, tó bá lọ ṣe ọ̀tá mi ńkọ́? We are just being empathetic and that is it. Kò ń ṣàwa ni a ní feelings ẹ̀. Bàbá Mohbad ló ní feelings. Àwa kàn fira wa sípò bàbá Mohbad ní pé God forbid, tó bá lọ ṣe ọ̀tá wa ńkọ́? So ẹgbẹ́ kékeré olúkálukú gbẹ̀yìn ẹ̀. So Yomi, sit down there, go and shut up your mouth. Àjẹ́ ni ẹsẹ̀ òṣòkùnrin ni ẹ́. It cannot pain you more than Baba Mohbad. Ṣé tiẹ̀ jẹ́ kí bàbá Mohbad, àtìgbà tí bàbá Mohbad ti ń ṣe tẹ̀ ń sí, bàbá Mohbad ò dárúkọ ẹni burúkú rí, kò dárúkọ ẹni burúkú rí, kò drag ẹ, kò subject ẹ sí ridicule ní QH Radio. Ìwọ náà wá lọ sí QH Radio. Who does that? Who does that? Àwa ṣeré mi ló lọ bá ayé ẹ̀jẹ̀ ní kí máa ṣe pé bá ó máa ṣe ìpè burúkú fún ẹ. Bẹ́ẹ̀ ni, torí fún kíni o lè sọ pé torí pé ọmọ èèyàn kú, kẹ́yìn ẹ wá kó kúrò láyé fún ẹ torí pé o fẹ́ ja justice? What is that? Tó bá sọ pé you cannot cry more than the bereaved now, ẹ bá máa sọ pé kinní kan kinní kan. Yes, what is all that? Ẹ máa sọ pé Yomi is working, Yomi is working, Yomi ṣe free gbọgbọ, ṣe free gbọgbọ ni. Fine, ó wà ní Nàìjíríà, ó dẹ̀ ń lọ káàkiri. Okay, nǹkan tó lọ káàkiri, okay, kí ni, what is it? Téèyàn bá ń ṣiṣẹ́ sìn tí ò rérè iṣẹ́ yẹn, kí wá ní benefit iṣẹ́? Ọlọ́ọ̀ni já ríru ẹ̀. He's always having failure at the edge of breakthrough. Let me just tell you. And tó bá dẹ̀ ti ní failure yẹn, ó máa fẹ́ wáyàn pin ẹ̀ lé lórí. What is all that? Ìwọ yìí kan náà, gbà tó ní 3 seconds video, gbà tó ní kinní, torí pé kásùn kárẹ̀, torí pé 3.5, ó lọ ń tẹ̀lé Kàrímọ́, ó dẹ̀ mú 3 seconds video tó yẹ kí Kàrímọ́ rí. Kàrímọ́ ló bà nǹkan jẹ́ títí dè ní ìtàbà ṣe ń sọ̀rọ̀. Kàrímọ́ ni wọ́n delete video, wọ́n delete video, it is Karimo, because we all can see the way tí Karimo ṣe ń sá eré burúkú, tó ṣe ń sá eré kiri. So what are we talking about? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, èmi ń ṣiṣẹ́. Tó bá ní ẹnìkan tó bá lóun fẹ́ water down iṣẹ́ mi, àrá ló máa sán pa, ojú ọ̀tún kan máa fọ́. Bó ṣe wà nìyẹn. Kì í ṣọ̀rọ̀ pé bóyá kíní o, èmi ò gba number one. Mo dẹ̀ ti máa ń sọ from time immemorial. I'm not here to take number one. I'm not here for ẹgbẹ́ kìíní. I'm here to work because of my children. Ní nǹkan tí most people, the reason tí most people tó ń tẹ̀ ṣe wà ń bí nìyẹn. They don't want the same story to repeat itself.
Sister Comfy.
Yes.
Ẹ pẹ̀lẹ́ máa mo. I think I get your plight, ma. And initially, gbàtẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n kọ́ rú mi lójú because shop ni mo wà báyìí. But later, ìgbà tí mo wá, mo ń try láti digest gbogbo nǹkan tẹ̀ ń sọ and mo rí iota of truth in them. Firstly, I don't know why we stopped seeing Sister Buki. I don't know. I don't know. We stopped seeing her. She stopped because we are fond of her page, just like we are fond of yours. We are not feeling her again. Just that once in a while she'll just come update, but nothing like live show again. But it is well. I think she knows best. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, I won't be a party to what Mr. Yomi has done as alleged, because me, I mean, it's not only gbogbo wa náà là ń ṣiṣẹ́. Ó jẹ́ pé time tí QH Radio bá máa air, a lè má sí online. I won't be a party to it because gbogbo wa la mọ̀ wọ́n ṣe dá bàbá yẹn láàmú. Wọ́n ṣe iṣẹ́ yẹn débi pé kò sí bí ọlọ́mọ ṣe máa wo òkú ọmọ ẹ̀ nílẹ̀ Bàbá ò dẹ̀ gbọ́dọ̀ lọ sin ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn, ó kọ́kọ́ gbọ́dọ̀ lọ gba police report. Adití gọ́mọ̀ yìí pé ọlọ́pàá ò fún bàbá yẹn ní police report. Okay, pending the time, jẹ́ kán lọ fi sí mortuary. Mortuary will not work without police or doctor's report. That is what I don't understand. Is it that Mr. Yomi is not aware of this? Why will he say such? We all know this man is trying. Kò sí ẹni tí mo fẹ́ lè sọ pé the whole of Aloba's family, the only person tí mo rí tó mourn Mohbad is Baba Mohbad. Òun ló mọ nǹkan tó jáde lára òun. Bàbá yẹn ni mo mọ̀ tó jẹ́ pé if not for àwa tá à ń sọ̀rọ̀ yìí, bàbá yìí gan máa ti kú. Ìsẹ́dá tí bàbá yẹn ti ní stroke, kí bàbá yẹn ti lọ.
Ẹ àǹtí, ẹ jọ̀ọ́, àǹtí, ẹ jọ̀ọ́, má bínú mà, mo máa ẹ jẹ́ sáré tún mute yẹn, má bínú mà.
So, ẹ jẹ́-
Ẹ wò ó, ṣe rí ọ̀rọ̀ yìí, Jokem, I will still continue to call out Jokem. Jokem ló wà nídìí ọ̀rọ̀ yìí because Yomi mọ̀, ó mọ ìdí tí bàbá Mohbad tó fi lọ sí Mohbad bó ṣe sí yẹn. Yomi mọ̀. Ẹ máa rí i pé at times Yomi máa jáde, a máa ní kò sẹ́ni tó wá justice nínú family yẹn except bàbá Mohbad. Ṣó ti yé yín? Tí Yomi bá ti sọ bẹ́ẹ̀, in the next 2 days or 3 days, ẹ tún listen, ẹ máa listen sọ̀rọ̀ Yomi again. Yomi máa tún sọ wípé kò wá ní specify. Yomi á ní gbogbo àwọn family yẹn.
Family, Alobas family.
Á ní all the Alobas family ni wọn ò need the justice. Why? Ṣé rí ní kété tí Yomi bá fẹ́ sọ ọ̀rọ̀ tiẹ̀ fún ara ẹ̀, ṣe mọ̀ pé ọ̀tọ̀ ni pé ọ̀rọ̀ titi yín tó wá lá tó jẹ́ organic ọ̀rọ̀ tiyín ẹ̀ sọ, but tí wọ́n bá tí Jókèmù tí ṣe mọ̀ pé Jókèm, ẹ lọ wo QH, tí Jókèm bá ti ń play QH radio, tó bá ti níbi tí QH radio àbí any caller láti QH radio tó bá ti sọ̀rọ̀ bàbá, tó bá ti mú ẹnu bá ọ̀rọ̀ bàbá Mohbad níbi tó dáa, Jókèm máa pòṣé ọ̀ kó sọ nǹkan kan láti water down nǹkan tẹ́ni yẹn sọ, or láti water down QH radio. Á ní QH radio wà bias. But tó bá ti ní caller tó pè wọlé, tó bá ti ní toxic caller tó pè wọlé tó ti destroy bàbá Mohbad, Jókèm ò ní bí kó rẹ́rìn àbí kó pàtẹ́wọ́ ọ̀ kó ṣáà react pé inú òun dùn sí nǹkan yẹn. Tíjọ́ tí Yomi bá ti sọ ọ̀rọ̀, tó ti sọ ọ̀rọ̀ organic ọ̀rọ̀ títí ẹ̀ jáde, in the next 2 to 3 days, ẹ tún wò kan tí Yomi máa sọ, Jókèm máa po ẹ̀kọ́ ìbànújẹ́ sínú ẹ̀, torí wípé Jókèm ó lo platform ẹ̀ láti dáwó fún un. Ṣó ti yé yín? And Yomi, tẹ bá ti dáwó fún, tẹ bá ti ṣe, ó máa like, á máa wá sí platform yín, ó máa fara sọ́dọ̀ yín. So that is it. Tí wọ́n máa Jókèm ló ń influence Yomi Fabiyi. Ẹ ó lẹ́sẹ̀ máa rí i pé Yomi Fabiyi á sọ̀rọ̀ báyìí lẹ́nìí, tó bá máa fi di in the next 4 days, á tún yí báyìí, á tún sọ̀rọ̀ nǹkan míì. Kí ló mú Yomi Fabiyi tó lọ fi sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ ní QH radio? So that is it. Ọmọ Jésù. Yes, he who plays the piper dictates the tune.
Mo lè sáré sọ̀rọ̀ briefly.
Exactly.
Ṣé mo lè sáré sọ̀rọ̀ briefly, ma?
Okay, sáré sọ̀rọ̀ kọ́ ọmọ Jésù náà wá sọ̀rọ̀.
Ẹ̀hẹ̀n, QH Radio gan wà bias, torí ká ní pé wọn wà bias according to nǹkan tí Yomi Fabiyi ń sọ lọ́jọ́ yẹn, ó yẹ kán try àti correct, ó yẹ kán try àti correct Yomi Fabiyi fún àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí Yomi Fabiyi sọ. Take for instance pé baba should go and take back seat. Take for instance pé bàbá lọ mú pé ó lọ pé nǹkan tó gbé Mohbad lọ sí station fún pé kó kàn lọ gba police report, pé kó lọ fi sin ọmọ ni, pé kò lọ report officially pé wọ́n pa ọmọ sílé ni, pé ó kàn fẹ́ lọ gba police report, kó kàn lọ sin ọmọ ni. Meanwhile, Yomi Fabiyi yìí, ṣé wọn ò gbọ́ngbà tí wọ́n sọ pé doctor's report wà lọ́wọ́ Wùnmí tí ò release ẹ̀, pé tán lè fi lọ deposit ọmọ sí morgue? Yomi Fabiyi ò tún sọ Ibi tí bàbá ti tún sọ pé àwọn gbé lọ sí Ìkòròdú morgue pé kán lè deposit ẹ̀, tí morgue tún béèrè lọ́wọ́ bàbá pé police report wọn dà, àbí kẹ̀bẹ́yà doctor's report, pé either of the two, pé tí wọ́n bá present ẹ̀, pé wọn ò ní accept ọmọ yẹn. So police report ó wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá, doctor's report ó wà lọ́wọ́ Wùnmí. Kò sí eléyìí tí bàbá Mohbad rí gbà tó lè fi deposit ọmọ sí morgue. Yomi Fabiyi yóò explain in that way. Tẹ́ bá wo content Yomi Fabiyi, gbogbo nǹkan tó ń try àti ṣe ni pé ẹ Bukky Jesse o, ó fẹ́ pa o snitch ni. Ẹ tún wo ẹni tí Yomi Fabiyi tún connect mọ́ Bukky Jesse, ó ní Bíọ́dún Lawal. Bíọ́dún Lawal tó jẹ́ pé ọ̀tá ayé àtọ̀run ni òun àti Bukky Jesse, tó jẹ́ pé ó ní iye ìgbà tó ti drag Bukky Jesse ní platform Yamaneg. Ó wá sọ pé òun ni Bukky Jesse lò against yẹ tó fi sell ẹ out. So báwo ni ọ̀rọ̀ yẹn ṣe connect mọ́ra nínú kinní tó dẹ̀ máa lọ fà, tó jẹ́ pé kí Eṣodò wà ní Facebook, ó wà ní kinní kan, ó wà ní kinní kan? So why tó fi fẹ́ máa water down effort àwọn kan pé they are not relevant in the justice? And meanwhile, if these people were not there, according to my boss, ṣé ó máa bá wa lẹ́nu ẹ̀ ni, àbí ṣé ó máa ṣàdédé sọ pé wọ́n kàn fẹ́ ṣàdédé máa pariwo pé justice for Mohbad ní orí TikTok ni without anybody? Ẹ àdẹ̀ rí ẹ látijọ́ yìí. You just came and you came, we accepted you, we welcome you into the midst pé ah, okay, pé ah, thank God o, Yamaneg kan gbà tó attack ẹ.
Mommy, Mommy Ileri, let everybody listen to this.
Okay.
Sherry Biodun Lawal was planted into this place by the Wunmi team. Àwọn Wunmi team, àwọn ló ní Biodun Lawal. Ṣó ti yé yín? Biodun Lawal, ó máa ń shuttle ọ̀dọ̀ Yomi Fabiyi àti ọ̀dọ̀ Kudi. Ṣó ti yé yín? Ṣe rí ilé ibi tí ìyá Mohbad ń gbé àti Àdúrà? Bíọ́dún Lawal òun ló nílé. Bíọ́dún Lawal, àmì ilé kan náà, ó ní ilé tí Bíọ́dún Lawal tó fún ìyá Mohbad kò ń ṣe ilé ibi tí a rí níjọ́sí o ní Ogun State o. Kò ń ṣe ilé ìyá Mohbad tá a rí nígbà yẹn ní Ogun State o, níbi tó ti ń yà káàkiri yẹn o, tó ti ń yà kiri lógun State yẹn o, tó ti ń gbẹ́rù kiri, kò ń ṣe bẹ́ẹ̀ o. Ìyá Mohbad ti kó kúrò ní ilé yẹn. Ṣó ti yé yín? Ìyá Bíọ́dún Lawal tó wá láti ọ̀dọ̀ àwọn Wùmí, ṣó ti yé yín? Òun ló fún ìyá Mohbad nílé ibi tó ń gbé. Ṣé rí King White àti ìyàwó King White, ìyá Mohbad àti Àdúrà, àwọn mẹ́rin yẹn, apartment kan ni wọ́n jọ ń gbé, four bedroom apartment, four bedroom flat, according to bí wọ́n ṣe sọ fún mi. Ẹ bá mi mute mi, mọ reason tí ọ̀dọ́ yẹn máa ń echo. So nǹkan tí mò ń sọ yìí, wọ́n sọ fún mi ní o. Ṣe mọ̀ pé mi ò gbé ní Nàìjíríà? According to, ẹ bá mi fi according to sí, torí ẹ̀yin olórí burúkú tẹ́ máa sọ pé ibo mo ti gbọ́, ibi tẹ́mi ti gbọ́, èmi ò ní sọ fún yín, but according to what I was told, ẹ̀yin tẹ́ bá screen record, olórí burúkú aláyé bàjẹ́ Bíọ́dún Lawal, olóṣì tó máa gbé ọmọ gbìn, Bíọ́dún Lawal, according to, kẹ́ bá mi asterisk according to yẹn, tẹ́ ẹ̀ bá fẹ́ kí ilẹ̀ gbé yín mì. Bíọ́dún Lawal, according to bí ọ̀rọ̀ brother mi kan, according to, ẹ fi ẹ̀sìn yẹn sí kẹ́ lè mọ̀ pé mo pé kẹ́ ẹ mọ̀ wípé ẹ̀hẹ̀n, ok, kẹ́ ẹ mọ̀ pé wọ́n sọ fún mi, mo dẹ̀ repeat it severally. Allegedly, allegedly, ẹ̀hẹ̀n. Now you see, as I was told, God bless you ma, ẹ ṣé ma, as I was told, ẹ já fi allegedly yẹn lẹ, ó ti common jù ní orí TikTok.
Was told Bíọ́dún Lawal ó ti gbé ìyá Mohbad kúrò ní ilé tá a rí yẹn, ibi tí gbogbo wa rí tó ti ya ìyá Mohbad kiri. Bíọ́dún Lawal ó ti gbé kúrò ńbẹ̀, ó ti gbé lọ sí apartment ẹ̀ tó ń ní. Ṣe mọ̀ pé èèyàn lè má kọ́lé kan, ẹ lè kọ́lé bíi méjì, mẹ́ta, mẹ́rin, bóyá fún commercial purpose. Nínú àwọn ilé tó ní, four bedroom apartment, ibẹ̀ ló gbé King White, ìyàwó King White, ìyá Mohbad, Àdúrà, ibẹ̀ ló kó wọn sí tó ti ń monitor wọn. Òun lè ṣe rí King White àti Àdúrà nígbà tí wọ́n fi ń ṣe live ní the same house. King White wà nínú room tiẹ̀, ẹ̀yìn Àdúrà wà nínú room tiẹ̀. Nǹkan kan wà ń bẹ̀ tó fi jọra wọn. Ògiri yẹn, tẹ́ bá wo ògiri, àwọn nǹkan kan wà ń bẹ̀ tó jọra wọn tẹ́ bá lọ wo fídíò yẹn. Bíọ́dún Lawal ló kó wọn sínú ilé. Wùmí ló dẹ̀ engineer ẹ̀, Wùmí ló engineer ẹ̀ kán lè máa monitor ìyá Mohbad ni wọ́n monitor tẹ́lẹ̀. Bọ̀gbà tí wọ́n wá rí wípé Àdúrà wípé ó possible kó lọ leak out anything tó bá mọ̀ náà, ṣe wá gbé tìyá ẹ̀ tó fi jẹ́ wípé.
Please wait, let's come back.
A ti làjá, a ti borí.
Of men and women live within and above the space of the heart.
Please, let's come back. Kọ́lọ́jẹ̀. Yes, ma'am.
And it is that God that is working. And the work he has started, he will accomplish, because he has never started what he cannot finish. And what God cannot do does not exist. There is no impossible with him, and there shall never be impossible with him. When we're talking about this recent Audio recording or interview or pre-interview or premeditated question and answered, whatever you want to call it, being done by Wunmi, not widow of Mohbad, but killer of Mohbad.
Change it, Nana.
You and I should be grateful to God. They say when gods want to kill a dog, gods will first of all make the dog become rabid. Whatever Wunmi is doing now is the last dance of a sinking man or woman. So whatever Wunmi is doing now is the last chance of her antics and those of her supporters.
Hold on one minute. Okay, now
Wọ́n ní ẹ̀pa ògbóró mọ́, ẹ̀pa kò gbóró mọ́, abẹ́rẹ́ ti bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó ti di ète. Wunmi has spoken. Wunmi has finally put a nail on her own coffin. Wunmi has confirmed what we already knew as far back as 30 months ago about the death of Mohbad. It was premeditated. Wunmi and her goons, they planned it out that Mohbad must die on the 11th of September 2023. God bless you, Great Extravagance Grace. And that's why I said the day her husband was supposed to die, that is, that day, wọ́n ti sọ di ìràwé òkè ń dájọ́lẹ̀ kó sun òkè. That day has been named. And then, thank God for people like Gladiator Anu. She also said it during some of her concerned submissions that even
YouTube, let's come back. YouTube, let's come back.